Ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ síde ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn àjọ òṣìṣẹ́ aláàbò ara ẹni làbò lù, civil defence, ni wọ́n ti fi páńpẹ́ ọba mú bàbá kọlọ̀rọ̀ sí àdúgbò kan, ẹni ọdún 55, tó jẹ́ wípé àwọn ọmọkùnrin kéékèèké méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló já àbálẹ̀ wọn tó ń bá wọn ṣe ìṣekúṣe ni wọ́n bá na ọwọ́ mu o ní ìpínlẹ̀ Kwara. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni màá ti kọ́kọ́ wọlé láàárọ̀ yìí. Wọ́n ní ibẹ̀ ni àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ti ń sọ fún ìjọba àpapọ̀. Wọ́n ní àìrí iṣẹ́ ṣe àwọn ọ̀dọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun ló fà á tí ìwà ìjínigbé, ìwà ìbàjẹ́ tó fi gbogbo láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo wà tí mo rí ìròyìn ọwọ́ mi yìí. NNPP, ẹgbẹ́ òṣèlú náà mà ti dòkú, ẹ wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Kwankwaso ló fohùn léde báyìí o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ẹ lè yọ èmi kúrò nípò, Anyanwu òun náà ló sọ fún àwọn gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard òun ló kọ.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde ọjọ́ Ẹtì àti ọjọ́ Ajé gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún pọ̀pọ̀ ṣìnṣìn ọdún àjíǹde. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí níbẹ̀ ló wà. Níbẹ̀ ni Ṣèyí Mákindé ló ti ní ìkápá rẹ̀ wà fún mi o láti darí orílẹ̀-èdè Nàìjíríà. Mákindé òun ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ o.
Portable ṣàṣùṣẹ̀, ó tọrọ àforíjì lọ́wọ́ Saheed Òṣùpá ni ó sì fi ojú tuntun hàn dé o. Báwo ni ojú tuntun ọ̀hún ṣe rí? Gbogbo irun orí rẹ̀ àti gbogbo kinní tó kọ sí ẹnu, kọ sí iwájú ni wọ́n fàdànù. Ìwé ìròyìn PM ló kọ ọ́.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà mo sì wà. Níbẹ̀ ni Ayédàtiwa ló ti jẹ́jẹ́ àtìró àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ondo, ó ti jẹ́jẹ́ àtìró wọn lágbára o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Lórí ọ̀rọ̀ autonomy, kí àwọn ìjọba ìbílẹ̀ kí wọ́n máa náwó ní àyè ara wọn, ilé-ẹjọ́ wọ́n sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2025 tí a wà yìí. Ìwé ìròyìn Punch ló jù síta.
Àwọn agbésùnmọ̀mí báńdíìtì, àwọn ni wọ́n yọ àwọn gómìnà méjì láti òkè ọya kúrò nípò. Primate Ayọ̀délé òun ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ.
Bẹ́ẹ̀ fò bẹ́ẹ̀ dẹ́yẹ, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹ̀ ń wò yìí, ọdún 8 gbáko ni bàbá ó lò lórí àpèrè ààrẹ o. Ẹnu mi ò gbá o. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom ló fohùn léde. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà mo wà. Níbẹ̀ ni Arẹ́gbẹ́ṣọlá ti ń sọ pé Àbújá mo lọ, kìí sorílẹ̀-èdè Faransé o, gẹ́gẹ́ bí àwọn kan bí wọ́n ti ń gbè kí. Amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì ìyẹn sí Arẹ́gbẹ́ṣọlá òun ló fìrọ̀ ọ̀yọ̀ ọ̀hún ló fi léde.
Mi ò jẹ̀bi, arákùnrin kan tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣekú pa Afusat Yétúndé ní ìlú Ìlọrin, ṣe ìgbàgbé, ó ti fohùn léde o. Ó ní òun ò jẹ̀bi pẹ̀lú bí òun ṣe ṣe ikú pa arábìnrin náà tí òun sì kún wẹ́lẹ́wẹ́lẹ́ pẹ̀lú òun àti àwọn ènìyàn rẹ̀ mẹ́rin yòókù. Wọ́n làwọn ò jẹ̀bi o. Kí ló bá ilé yìí wá? Ẹ gbọ́, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló sì wà. Níbẹ̀ ni ẹni tí ó ti fi gbà kan jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí Buhari, gómìnà ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà kan rí, ló ti sọ fún Òbí wípé Ọlọ́run ó kú dé ìgbìyànjú rẹ ládè, gbogbo làkàkà rẹ, Ọlọ́run ó kú jí ó yọrí sí rere. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àwọn kókó yìí àti kókó míì ni a máa mú wá sí etí ìgbọ́ yín, ẹ̀yin ènìyàn wa nílé. Eléyìí náà ni a ṣe ń kí yín láàárọ̀ yìí wípé ẹ tún kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́ mọ́, a kú àjísóde tòní. Òní yìí ọjọ́ àánú ni, àánú yóò wá wa rí o. Bẹ́ẹ̀ sì ni àánú tí ó ju ọjọ́ orí wa lọ, àgbọ́ṣe hà àríṣe yóò tó wa lọ́wọ́ ní òwúrọ̀ yìí. Àánú tẹ́nikẹ́ni kò ní lè dá dúró, kódà ẹnikẹ́ni kò ní lè rí nǹkan kan ṣe ṣe pẹ̀lú lábẹ́ bó ṣe lè wù kó mọ. Àánú ni àwọn àgbẹ̀ sọ yìí pé owó kéékèèké òun ni Owó tá a máa ń fi sọ́wọ́, owó sẹ̀ǹgbẹ́dùkì, òun lèyí tá à ń fi sápò. Ṣùgbọ́n àgbọ̀forísòpó owó wọn ní inú sakasaka, inú sakasaka ni wọ́n wá.
owó saka Ló lè tó èmi.
Owó saka láàárọ̀ yìí Kó yà sí ọ̀nà wa o.
ló lè tó èmi.
À ń kí yín o wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kú àjísóde tòní. Òní yóò sàn wá sówó, yóò sàn wá sọmọ, yóò sàn wá sí àìkú baálé ọ̀rọ̀.
Àmín o.
Ire, ire, ire lára wa ń fẹ́, ire ni yóò jẹ́ tiwa o.
Àmín.
Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Shape 89.1 FM lẹ́ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́. Ìlú Òkè o la fi ìdí kalẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lágbègbè Òkè Ògùn láwà tá a ti ń dún, tá a ti ń kòyìn gbàngbàngbà ṣe ti gbogbo ọmọ ènìyàn. Ẹ jẹ́ kí rédíò náà, ẹ jẹ́ kó lọ sókè, kó máa kọ lálálálálá, ká lè ṣe kínní ọ̀hún kó lè nítumọ̀ gan sàn án. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, wò wá. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa báyìí, òun náà lẹ́ẹ̀mọ̀ wò wá lójú òpó ayélujára CPT 9.1 FM. Ẹ máa rí wa wò kétékété báyìí. A kí yín kú ojúmọ́ o. Ojúmọ́ ayọ̀ òun náà ló má wà láàárọ̀ yìí, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìṣerere òun náà ló má wà. Mọ̀ pé ojúmọ́ eléyìí tó mọ ẹ̀yìn náà láàárọ̀ yìí nìyẹn. A dúpẹ́ wípé àwa náà ládágbére lánàá, àwa náà la tún bá yín lálejò láàárọ̀ yìí wípé a ti dé bìbà sórí ètò Àjímúná Ròyìn. Àjímúná Ròyìn la pè é gẹ́gẹ́ bá a ti sọ lánàá. A ní abala méjì náà ló wà ń bẹ, Àjímúná Ròyìn àti Àjímúná Fìjìláńtẹ́. Ṣùgbọ́n nítorí pé a ní ètò pàtàkì lánàá, ó ṣeé ṣe kétò ọ̀hún náà ó tún gorí àgbàgbé lónìí, ó ṣeé ṣe kí ti fìjìláńtẹ́ òun kó mọ̀ wáyé. Òun náà ni a fi ń kí yín káàbọ̀ o. Ẹ̀yin ẹ sáà máa bá wa gbà bẹ́ẹ̀. Wọ́n ní ọjà tá a bá fowó pẹ̀lú ẹ̀, owó náà òun lá fi pa. Ẹ̀yẹn má bínú.
Owó la fi rà.
ọ̀rọ̀ Ọwọ́ fìjìláńtẹ́ ẹ̀ náà ẹ̀ bá wa fi ara dà á fún ìgbà díẹ̀ náà.
Wọ́n fomi lò ó.
Ẹ má bínú o, kìí ṣe pé torí tiyín náà ni. Ẹ mọ̀ pé bó bá ti ń wọlé, rédíò mọ̀ ṣiṣẹ́ lọ ṣe ẹ get, a sì fẹ́ da yín lágara. Òun náà la fi ń sọ fún yín pé ẹ̀yin náà ẹ tún gbé ìpolówó yín wá. Ìpolówó yìí pọ̀ jù, àyàfi tí ọ̀bá ní tó.
Àbí?
Akínyín káàbọ̀ sórí àkọ́tún ètò Àjímúná fún tàárọ̀ yìí. Ọlánrewájú Álímì Obio ló kọ̀ mí. Ẹ kú kàlẹ́ o.
Tó ká má dára dúró lábẹ́ bó ṣe lè wù kó mọ̀, nítorí wípé tá a bá wojú aago wa láti ìkànnì wa níbí, aago 7 ó ti kọjá ìṣẹ́jú 10.
Yes, kẹ̀.
Ká lọ tààrà sínú ìròyìn ọ̀hún, ká tú aṣọ lára rẹ̀ kó di ògolonto.
Bẹ́ẹ̀ni, ká bo hóhò.
Ká bó sí hòhò, àìsí ìgbàsọ lára kinní kan.
Àìwò kì í sọ̀rọ̀ ìwé ìròyìn.
Àbí àwa ṣẹ̀ tún mọ wojú ẹ̀, kí ló fẹ́ wo?
Mo jẹ́rìí ẹ. Àbẹ̀rẹ̀ kiri, ọkàn ẹ dọ̀tí.
Ọkàn mi dọ̀tí pé
wọ́n ti bọ́ gbogbo bó sógolonto, bó sí nkankan.
Farabalẹ̀. Èmi tí mo ní àìgbàsọ lára ẹ̀kọ́, kásẹ̀ tún mọ wojú ẹ̀kọ́.
Iná ní Ní tí mo sọ náà nù.
Kí ló fẹ́ wo? Ẹ̀kọ́, ẹ̀kọ́ eléwé.
Irọ́, aláṣọ ni sáfà sọ́pẹ́ kọ.
Ọ̀gbọ́n ni tí wọ́n sọ wípé
Pé kí tún ni?
Ewé kì í jẹ́ ká rí àṣírí ẹ̀kọ́.
Bọ̀ téèyàn
Aṣọ aṣọ ni ní ń bo ìhòòhò ẹ̀kọ́. Ẹ̀kọ́ jíjẹ ni mò ń wí fún ọ. Ọkàn rẹ dọ̀tí, ìròkìrò gbá ọkàn ẹ.
O nídìí àwọn kìnìún tí wọ́n fi máa ń fọ àwọn ilé ìgbọ̀nsẹ̀ kí wọ́n fi fọ ẹ̀mí rẹ̀ kọ́ mọ́.
Èròkúrò ọgbà ọkàn. Ìgbà tí mo lé àìgbàsọ lára kíní kankan tí mo wò, ẹ̀kọ́ lèmi ń wí. O rí ẹ̀kọ́ eléwé rí?
Mo ti rí rí.
Ẹ̀hẹ́n náà.
Mo ti rí léwé rí. Ó tún fẹ́ ẹ̀ nà, ó mà tún sọ èkó. Ó mà tún lẹ́yìn ẹ̀ nà.
Ẹ mọ̀ dá ọmọ yìí ló ń jà ẹ́. Tá a bá ṣe tẹ́ kọ́ wá rí mi kí n fọ́ ọ ní kíní kí gbogbo ọkàn rẹ ó lè mọ́. Nínú ìwé ìròyìn Punch ni mo ti fẹ́ ṣíde ìròyìn ọwọ́ mi yìí o. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ara ẹni làbò lu civil defence ni wọ́n fi páńpẹ́ ọba mú arákùnrin kan ẹni ọdún 55, 45 years, ni wọ́n sọ wípé ó fi kinní rẹ̀, ó fi ń ṣe kinní fún àwọn ọkùnrin ni òun ń jẹran sóko sí pẹ̀lú wọn o. Iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ara ẹni làbò lu civil defence ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tó jẹ́ ẹni tó máa ń ta ẹ̀yà ara ọkọ̀, ìyẹn spare part dealer. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n pe orúkọ arákùnrin náà ní Alhaji Gani Kande. Wọ́n fi páńpẹ́ ọba mú ní ìlú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara pẹ̀lú ẹ̀sùn wípé òun kì í wá abo ní tiẹ̀, ṣùgbọ́n àwọn ọkùnrin, àwọn ọmọkùnrin kéékèèké ló máa ń ṣe kinní yẹn fún o.
Ni wọ́n sì fi páńpẹ́ ọba mú báyìí tó ń wò kánbóńkánbó bí òkété inú ayanran. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n sọ pé ní àdúgbò Ìpàtà Ọlọ́jẹ́ ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Nínú ọ̀rọ̀ tí àwọn àjọ kan tó ń rí sí ọmọkùnrin àti ọmọbìnrin, ìyẹn gender unit, ni wọ́n fi ọ̀rọ̀ yìí síta ní ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2025, lẹ́yìn ìgbà tí àwọn òbí ọmọdékùnrin méjèèjì yìí tí wọ́n lọ fi ẹjọ́ sùn ní ibi tí wọ́n ti ń rí sí ọ̀rọ̀ tó kan àwọn ọkùnrin àti àwọn ọmọbìnrin yìí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bí ó ṣe jábọ̀ rẹ̀, wọn ò fi orúkọ àwọn ọmọkùnrin méjèèjì yìí, wọn ò fi orúkọ wọn síta, ṣùgbọ́n ẹni àkọ́kọ́ ó jẹ́ ẹni ọdún 15, nígbà tí ẹnì kejì òun jẹ́ ẹni ọdún 19, 15 àti 19. Àwọn méjèèjì yìí ni ó ń ṣe kinní yẹn fún papọ̀. Wọ́n ní owó ni ó máa ń fi ń tàn wọ́n. 500 náírà ni ó kọ́kọ́ fún wọn, tó sì ń ṣe kinní yẹn fún wọn níbi tí wọ́n ti ń ṣe ìgbọ̀nsẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n ní lẹ́yìn ìgbà yìí yóò gbé wọn lọ sí ibi ilé àkọ́kù ní èyí tó wà ní oko olówó. Ó máa ń ṣe kinní yẹn fún wọn níbẹ̀. Nígbà míì ẹ̀wẹ̀wẹ̀, yóò tún gbé wọn sí ilé tó fi ọwọ́ ara rẹ̀ kọ́ tí wọ́n ó tún lọ ṣe kinní ọ̀hún. Ṣùgbọ́n o, iléeṣẹ́ àwọn àjọ tó ń rí sí ẹ̀ṣọ́ aláàbò ara ẹni làbòlú ni wọ́n ti fohùn léde wípé iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Nígbà tí àwọn bá sì fi ọ̀rọ̀ gbó lẹ́nu wò débi tó lápẹẹrẹ, àwọn ó taari rẹ̀ sí iwájú ilé ẹjọ́ kí adájọ́ kí wọ́n ó dá ẹjọ́ rẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde, ẹ lè mú kẹ́ ṣèrí ẹ̀ níbẹ̀.
Kọ́lọ̀ ń láàánú ẹni. ó Ní ọ̀rọ̀ ọ̀hún ló bá jáde o.
Àmín o.
Kọ́lọ̀ ń ṣàánú wa o. Ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa, yálà ọkùnrin àtobìnrin, ẹ jẹ́ á mójútó wọn o, torí àwọn èèyàn sábà fi ààbò sórí àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ ọkùnrin, wọ́n ti máa ń fojú sí àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ obìnrin lára.
Mójútó lọ́kàn báyìí.
Ebi ilẹ̀ tún ti gbọ́ yìí, ẹ jẹ́ á máa sì máa bá wọn ọmọ sọ̀rọ̀ kí wọ́n má lọ bí tí ẹ bá rán wọn. Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló ti jáde. Níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti ní mo ní nǹkan tó pè fún láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, òun náà ló mọ̀ ti fi léde wípé ó mọ̀ ní nǹkan tí ó pè fún o láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti èbúté òfo dé èbúté ògo. Gómìnà òun náà ló ń sọ̀rọ̀ ní ojú òpó móhùnmáwòrán Channels TV lórí ètò kan tí wọ́n pè ní Politics Today, ìyẹn lánàá òde yìí. Níbẹ̀ ni gómìnà ló ti ń jó di mímọ̀ wípé ẹ wo, lóòótọ́ àwọn èèyàn wọ́n ń gbé lọ́tún gbé lọ́sì wípé ó ṣeé ṣe wù kóun ó jáde póun fẹ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó lóun ò tí ì da èrò náà, òun ò dánù o, ṣùgbọ́n lọ́wọ́ tóun wà yìí, ihun tó sì bá òun náà ni pé bó o ní èrò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti èrò ẹgbẹ́ tòun ni ó ṣe jọ, òun náà ní nǹkan tí ó bá òun báyìí. Ó ní ẹ mọ́ sì mí gbọ́ o, kìí ṣe pé mo ní ìní agbára láti tukọ̀ ipò eléyìí tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní à gbogbo nǹkan tó pè fún òun náà ni mo mọ̀ ní. Ó ní ṣùgbọ́n a gbúdọ̀ máa sọ̀rọ̀ lọ bí ìgbà tó jẹ́ pé a ti rí ọ̀la tán. Ó ní tí ó wà níwájú mi báyìí, òun náà ni bó o ní èrò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ tí mò ń ṣojú tí yóò ṣe jọ. Ó ní nǹkan tí mo fẹ́ ṣe báyìí, òun náà ni láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n wà nínú ìgbáyégbádùn. Bó o ní ẹgbẹ́ tòun gangan, bó o ní wọ́n ó ṣe fọwọ́ mú ara wọn tí ẹgbẹ́ náà ò ní máa dàrú. Mákindé ó tún sọ̀rọ̀ lórí ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027, ìyẹn sí ipò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní nǹkan tí ẹgbẹ́ òṣèlú PDP ní báyìí náà ni pé kí wọ́n dira wọn ní òṣùṣù ọwọ̀. Ẹ mọ̀ wá wò pé ìdìbò tó wà láàrin tó fẹ́ wáyé ọ̀hún láàrin ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ó ní ìdìbò náà ó ti wáyé. Ó ní rárá o, kìí ṣe láàrin àwọn méjèèjì nìkan, nítorí pé ó ti di ìdìbò láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bó ti wí, ó ní ìtẹ́gbẹ́ òṣèlú PDP kọ́kọ́ nílò báyìí náà ni pé kí wọ́n tún ilé wọn tò. Ó ní tí wọ́n bá ti tún ilé wọn tò, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ṣetán pé ẹ fẹ́ lo ojú ogun. Tẹ́ ẹ bá lo ojú ogun, ìgbà lébàtò òun náà lè yàn borí ogun o.
Wájú ó di mímọ̀ wípé ṣé ẹ rí gbogbo àwọn ènìyàn eléyìí tí wọ́n máa ń ní èrò láti jẹ ipò kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní wọ́n fi ètò sí i mọ̀ ní. Ó ní ṣùgbọ́n ẹ jẹ́ ń sọ báyìí, ó ní tó bá jẹ́ pé ọ̀rọ̀ òṣèlú mi, tó bá jẹ́ pé ibi tí mo wà yìí gẹ́gẹ́ bí gómìnà tí mo ṣe sáà ẹlẹ́ẹ̀kejì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ló parí sí. Ó nínú òun dùn. Bẹ́ẹ̀ ni ìròyìn ọ̀hún ló parí. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Ẹgbẹ́ òṣèlú NNPP ó ti dòkú, Kwankwaso wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, Ganduje ó fi ohùn léde o. Ẹni tó jẹ́ alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Abdullahi Ganduje, ó ti ké sí ẹni tó jẹ́ ògbóǹtarìgì nínú ẹgbẹ́ òṣèlú NNPP wípé o, ìyẹn New Nigeria People's Party, wípé ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party ó mà ti dòkú, kódà ó ti dòkú pátápátá, gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀. Ó sì ń ké sí Rabiu Kwankwaso tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano wípé máa bọ̀ wá, aṣílẹ̀kùn gbayawu kalẹ̀ fún ọ, àní àá sì ń retí rẹ̀, máa bọ̀. Gẹ́gẹ́ bó ṣe wí o, lánàá òde yìí ni àwọn kan tí wọ́n jẹ́ alátìlẹ́yìn ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣe àbẹ̀wò sí Ganduje, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Níbẹ̀ ni ó ti ṣàlàyé fún wọn wípé ẹ̀yin ènìyàn mi, ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party tí ẹ̀ ń wò yìí, ó mà ti dòkú. A sì ń retí gbogbo àwọn ìkàn nínú ẹgbẹ́ òṣèlú náà, pàápàá jùlọ à ń retí Kwankwaso wípé kó máa bọ̀ wá, a ó ké káàbọ̀, a ó sì tún dà á pọ̀ mọ́ ọmọ tọ́, a tún kó o papọ̀ mọ́ ara wa, a ó sì tún máa jọ fi ọwọ́ wẹ́wẹ́ bó. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ó ní ẹ̀yin ènìyàn mi, mo tún fẹ́ fi kinní kan tó yín létí o. Ṣé ń rí i bí àwọn ẹgbẹ́ òṣèlú bí wọ́n ṣe ń parapọ̀ láti fìmọ̀ ṣọ̀kan gbé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lulẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027? Ó ní ìmọ̀ tú ìmọ̀ jọ, ìmọ̀ ẹni nìkan kì í dọjú alẹ́ o. Ó ní sẹ́ẹ̀rí ṣẹ́gi sóòrùn, bó bá ṣẹ́gi báyìí, ó ní gbogbo wọn ni wọ́n ó túká o. Ẹ máa wò wọ́n láìpẹ́ jọjọ, àwọn olórí wọn nínú ẹgbẹ́ náà, àwọn tí wọ́n ń kóra wọn jọ papọ̀, gbogbo wọn ni àjàtúká àjàtúká ni ọ̀rọ̀ ọ̀hún yóò padà dì. Ṣùgbọ́n Kwankwaso máa bọ̀ wá sínú ẹgbẹ́ òṣèlú APC kájọ máa jẹ̀kọ ní mẹ̀lọmẹ̀lọ. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún o, ẹlẹ́mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló ti jáde. Níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Ondo ló ti ń ṣe ìlérí fún àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ náà wípé òun ti fẹ́ gùnlé ètò ìrónilágbára fún àwọn ọ̀dọ́ tó jáde láti ìpínlẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Ondo, Lucky Ayédàtiwa, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ ẹ̀jẹ̀ jáde ní ọjọ́ Ìṣẹ́gun àná, ọjọ́ Tuesday. Òun náà ló sọ̀rọ̀ òun pé ìṣèjọba òun tó wà lóde yìí, ó ń ṣiṣẹ́ takuntakun bí àwọn ò ṣe máa ran àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìpínlẹ̀ eléyìí tí òun ń ṣojú, láti máa ràn wọ́n lọ́wọ́. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò kan eléyìí tí wọ́n gbé kalẹ̀, ìfọ̀rọ̀wérọ̀ láàrin gómìnà àti ẹ̀gbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ ní tó wáyé ní International Center for Culture and Events ní Dóòmù Àkúrẹ́, olúùlú ìpínlẹ̀ náà. Níbẹ̀ ni ó ti ń sọ̀rọ̀. Nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè, pàápàá jùlọ ìpínlẹ̀, àwọn náà ni wọ́n jẹ́ ògúnnágbòǹgbò eléyìí tó lè mú ìpínlẹ̀ dàgbàsókè, tó sì lè mú ẹ̀wọ̀ ọ̀tún bá ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ayédàtiwa eléyìí tí ó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àgbékalẹ̀ méje eléyìí tí ó ti gbé kalẹ̀ pé ó ń fẹ́ ṣe ò fún àwọn ọ̀dọ́ láti tù wọ́n lára, Our East, òun náà ló pe àkọlé rẹ̀. Wọ́n á jẹ́ ó di mímọ̀ wípé ṣe é rí àwọn àdúgbò eléyìí tí wọ́n ìlajú àti àwọn àdúgbò eléyìí tí wọ́n ti lajú náà ni àwọn ti bẹ̀rẹ̀ báyìí láti máa ṣe àwọn àkànṣe iṣẹ́ ṣẹ́pa ti ètò ìlera, ètò iná, ìdàgbàsókè, ètò ẹ̀kọ́, gbogbo ẹ̀ náà ni àwọn ti gùn lé. Gẹ́gẹ́ bó ti wí, ó ní ìṣèjọba àwọn òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní san owó àwọn ọmọ tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ girama, WAEC tàbí NABTEB, òun náà ni àwọn ti ń ṣe o. Ó ní kódà àwọn tí wọ́n wà nílé ẹ̀kọ́ gíga, àwọn tí àwọn san owó gbàmọ́bínú eléyìí tí ó lè mú orí wọn dẹ̀ díẹ̀ nínú orí tó ń ta wọ́n, òun náà làwọn tún san o. Ó ní kódà 2,000 àwọn olùkọ́, òun náà ni àwọn ti gbà síṣẹ́. Ó ní kódà ilé ẹ̀kọ́ Tí ó wà káàkiri ìpínlẹ̀ náà ní àtúnṣe ló ti ń tẹ̀ wájú lórí rẹ̀. Ó ní yálà nínú àwọn ìpínlẹ̀, láyálà nínú àwọn ìjọba ìbílẹ̀ eléyìí tó wà láàrin ìgboro abẹ́yìí tó wà lẹ́yìn ìlú, ó ní gbogbo ẹ̀ òun náà ni àwọn ṣiṣẹ́ takuntakun lórí rẹ̀. Ó ní ní pàtó àwọn ọ̀dọ́ tí ó tó 5,000 níye, òun náà ni àwọn fún ní owó láti fi máa kún owó iṣẹ́ eléyìí tí wọ́n ṣe. Àwọn ọ̀dọ́ eléyìí tí wọ́n dín 25 nínú ẹgbẹ̀rún, òun náà ni àwọn tó ti gbà síṣẹ́ láti máa ṣiṣẹ́ tó jẹ́ ti iṣẹ́ ìgboro fún ìjọba, tí wọ́n sì ń rí owó tí wọ́n gbà. Wọ́n ní kódà ibi tí àwọn ọ̀dọ́ tún ti lè máa kọ́ṣẹ́ ọwọ́, òun náà tún ni ó ti wà jáǹtìrẹrẹ ní ìpínlẹ̀ náà. Nígbà tí ìkan lára àwọn tí ó wá ṣojú àwọn ọ̀dọ́ tó wá taari ìbéèrè sí gómìnà ìpè, ẹ dákun o, bá a ti ń wí yìí, ǹjẹ́ àyè wà fún àwọn ọ̀dọ́ nínú ìṣèjọba yín? Lucky Ayédàtiwa, nígbà tí ọmọ dáhùn, ó ní ó ti á ṣetán báyìí wípé òun ò yan àwọn ọ̀dọ́ sí ipò kọmíṣánná láti máa mójútó ètò àwọn ọ̀dọ́ nípínlẹ̀ náà. Ó nínú òun dùn ó bí àwọn ọ̀dọ́ yẹn bí wọ́n ṣe túyáyá túyáyá, ìyẹn ní inú oṣù kọkànlá ọdún 2024, nígbà tí àwọn ń díje dupò gẹ́gẹ́ bí gómìnà. Ó náà ti wá dé oróyè báyìí. Ó nínú òun wá dùn nítorí pé gbogbo ìpínlẹ̀ 18 eléyìí tó wà ní gbogbo ìpínlẹ̀ náà, ìjọba ìbílẹ̀ 18 tó wà ní ìpínlẹ̀ náà, òun làwọn ti jáwé olúborí, tó sì jẹ́ pé àwọn ọ̀dọ́ ni wọ́n ṣiṣẹ́ ọ̀hún. Ó lóun wá ṣe ìlérí báyìí láti jẹ́ kí àwọn ọ̀dọ́ náà kí wọ́n jẹ ìjọba, kí wọ́n jẹ àǹfààní ìṣèjọba eléyìí tó wà lóde. Ó ní nípa ọ̀rọ̀ ètò ààbò, àwọn ò ní gba àwọn ọ̀daràn láàyè láti sùn kí wọ́n forí lẹ́sùn ká nípínlẹ̀ tàwọn o. Ó ní ká ẹ máa wò ó, gbogbo àwọn ọ̀daràn eléyìí tí wọ́n wà nínú igbó káàkiri ìpínlẹ̀ náà, òun náà ni wọ́n ti ń sá káàkiri nítorí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ò jẹ́ kójú wọn ó balẹ̀. Ó lásìkò yìí àwọn wá ṣe ìlérí fún àwọn ọ̀dọ́ eléyìí tí wọ́n bá ṣetán àti ṣiṣẹ́, àwọn ó gbà wọ́n síṣẹ́. Ìròyìn ọ̀hún ẹ̀rí pọ̀ tẹ́ gbogbo ẹ̀jẹ̀ tó ń jẹ́ ó pọ̀. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ̀ mú wo ìròyìn Nigerian Tribune tó jáde fún tàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí tí ń ṣe kéré o, lónílé, lálejò, Lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbóhùn ààrẹ.
Tó ti lu agogo. Kárí láyé. Mọ ok, ààrẹ ni mo rò bí wọ́n ni, mo rò bí wọ́n ló ń kéré fún wa ní.
Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbóhùn ààrẹ o, tó ń kéde o, tó sì ti fi ohùn léde wípé ọjọ́ Ẹtì àti ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Friday àti ọjọ́ Monday, wípé o òun ni yóò jẹ́ ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ ọdún Àjínde. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé pọ̀pọ̀ ṣìnṣìn ọjọ́ Àjínde ó ti ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn yìí jáde, èyí tó wá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wípé ọjọ́ 18 àti ọjọ́ 21, April 18 and April 21, tí ṣe ọdún 2025 tí a wà yìí ni yóò jẹ́ ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba àti fún gbogbo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì láti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ ọjọ́ Àjínde. Nínú ọ̀rọ̀ tí mínísítà tó ń rí sí ọ̀rọ̀ àyíká, Dókítà Olúbùnmi Túnjí Òjó, òun ni ó fi ọ̀rọ̀ yìí síta lánàá òde yìí, àná ọjọ́ Ìṣẹ́gun. Ó ṣe àtẹnumọ́ rẹ̀ wípé ó yẹ ká mọ pàtàkì ìjìyà àti ikú Jésù Kristi Olúwa lórí igi àgbélébùú, tó sì kó gbogbo ẹ̀ṣẹ̀ ọmọ aráyé lọ, pẹ̀lú bó ṣe fi ìyà tiẹ̀ tó fi ra ìyè àti láti jẹ́ kí ọmọnìyàn kí ìlàjà tó lọ́ọ̀rìn kó wà láàrin ènìyàn àti Ọlọ́run. Fún ìdí èyí, ẹ yọ̀ níwọ̀nba, kẹ́sì máa rántí wípé àsìkò irú èyí o, ó tọ́ láti gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà fún ìṣọ̀kan, kí afẹ́fẹ́ àlàáfíà kó máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, àti kí orílẹ̀-èdè Nàìjíríà kó ní ìfọ̀kànbalẹ̀, kí ohun gbogbo kó lójútùú. Nínú ọ̀rọ̀ tí ó gba ti ọwọ́ akọ̀wé pàtàkì, akọ̀wé àgbà fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àyíká, ìyẹn Dókítà Magdalene Ajani, òun ni ó fi ọ̀rọ̀ yìí síta lórúkọ mínísítà Dr. Olúbùnmi Túnjí Òjó, tó sì ń ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àsìkò pọ̀pọ̀ṣìnṣìn ọdún Àjíǹde yìí, ẹ lo ìfẹ́, kí ẹ sì wà ní ìṣọ̀kan, kí ẹ sì gbàdúrà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wà lóde yìí, Ó ní ìgbésẹ̀ ọ̀tun àti èrò tó dára fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìdàgbàsókè tó lọ́ọ̀rìn yóò bá orílẹ̀-èdè yìí láìpẹ́, kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde o, ẹ lè mú kẹ́ ṣèrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni mo wà. Níbẹ̀ ni ìwé ìròyìn ti gbé jáde níbi tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n ti sọ fún ìjọba àpapọ̀, àìníṣẹ́ lọ́wọ́ òun náà ó wà lára àwọn nǹkan tí ń fa ìjínigbé àti ìwà àbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀‐èdè yìí, the Nigeria Labour Congress, NLC, òun náà ni wọ́n mọ̀ ti fi léde lánàá. Wọ́n ní ìgbésùnmọ̀mí, ìjínigbé àti àwọn ìwà míì kò sẹ̀yìn lẹ́yìn bí àwọn èèyàn àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọn ò ṣe rí iṣẹ́ ṣe. Ó lélẹ́yìí òun náà wà lára àwọn nǹkan tó ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa hùwà ọ̀daràn. Àwọn ní àwọn gbà á ní ìmọ̀ràn fún ìjọba àpapọ̀ láti pèsè iṣẹ́ kó pọ̀ jáǹtìrẹrẹ fún àwọn ọ̀dọ́ láti jẹ́ kí wọ́n máa rí iṣẹ́ ṣe. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ètò kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ níbi ètò ìgbanisíṣẹ́ àwọn òṣìṣẹ́ àti ètò ìrónilágbára, Labour Employment and Empowerment Program, LEAP, ní ìlú Àbújá, níbẹ̀ ni ẹni tí ó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Joe Ajaero, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ìgbanisíṣẹ́ ó wà lára àwọn nǹkan tí èèyàn lè fi kojú ìṣòro àbí ìwà àbàjẹ́ lórílẹ̀‐èdè kọ̀ọ̀kan. Nígbà tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ó ní ẹjẹ́ á máa wò ó, tí àwọn èèyàn tí wọ́n bá lọ bíṣẹ́ làárọ̀ tó dé lálẹ́, nígbà wo ni ó fi ronú ìwà àbàjẹ́? Ó ní gbogbo ènìyàn tí ó bá níṣẹ́ lọ́wọ́, òun náà ló fà á tí wọ́n fi máa ń ronú pé àwọn fẹ́ hùwà àbàjẹ́. Ẹ wá wò ó, ìjínigbé, ìwà ìbàjẹ́ àti ìgbésùnmọ̀mí eléyìí tí ó wá di tọ́rọ́ fọ́nkálẹ̀ ìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà, àìníṣẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́ ńlọ́mọ̀fà. Ó ní àbí kí èèyàn ó máa ṣiṣẹ́ kó jẹ́ pé owó tó gbà kò ní tó ná láàrin oṣù kan. Nígbà tó o bá gbowó lọ́ndì 1, ìgbà tó bá fi dọ̀ǹdì 10, ẹ ti máa fọ́ rárá. Ẹ dákun, nígbò gan lèrò kérò kò ní wọnú àwọn èèyàn. Ó ní ṣùgbọ́n ihun tó jẹ́ ògúnná gbòǹgbò bẹ̀ náà jùlọ, òun náà ni wípé àwọn èèyàn tí ò níṣẹ́ lọ́wọ́, òun náà ló fà á. Wọ́n ní ojú tó bá dilẹ̀, ojú tó bá dilẹ̀ ní rorẹ́ sọ ọmọ bọ́ìsì tó bá dilẹ̀ ní ndíkọ̀ǹkọ̀sọ̀. Baálé ilé tí òyòkó yóò obìnrin lé ní bá pípò.
Ọ̀gbẹ́rẹ́.
Ẹ́.
Mò ń kí ọ ni.
Ó ṣe. Wọ́n ní tẹ́ ẹ bá ti wá iṣẹ́ fún wọn, ẹ wo gbogbo ohun tó kù yóò rọrùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn PM ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Òun ni ó nà án gbalaja ṣebí tí ẹlẹ́jọ́ bá ti mọ ẹjọ́ rẹ̀ lẹ́bi, àwọn àgbà ní kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Eléyìí ló dífá fún Portable ṣàṣùṣe ìdààmú àdúgbò ọmọ olórin. Ó nà án gbalaja ní iwájú Saheed Òṣùpá, ó sì bẹ̀rẹ̀ sí ní tọrọ àforíjì pé ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́, àwọn olùgbẹ́bẹ̀ o, àwọn olùgbẹ́bẹ̀.
Àgbẹ̀rẹ̀mọ́dé yìí, mo jẹ́rìí ẹ.
Portable ṣàṣùṣe ìdààmú àdúgbò ọmọ olórin Habib Òkìkíọlá, ẹni tí gbogbo àwọn ènìyàn àti àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ń pè ní Portable, ó ti tọrọ àforíjì onímójútáyé lọ́wọ́ àgbà ọ̀jẹ̀ òǹkọrin fújì ni, ìyẹn Saheed Òṣùpá. Ó tọrọ àforíjì lọ́wọ́ Saheed Òṣùpá, ó sì bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ wípé kó foríjì òun, ṣe bí ọmọ ike kì í mórí jẹ kó má ra lọ́wọ́. Fún ìdí èyí, kó dáríjì òun pátápátá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ni wọ́n fi páńpẹ́ ọba mọ́ Portable ṣàṣùṣẹ̀, tí wọ́n sì gbá a sí gbàgà nítorí wípé ó ń lo ohùn àti ẹnu rẹ̀ bí kò ṣe tọ́. Ó ń fi ẹnu rẹ̀, ó fi ń ba àgbà ọ̀jẹ̀ tó jẹ́ òǹkọrin fújì ní Saheed Òṣùpá, ó fi ń bà ní orúkọ jẹ́ àti oríṣiríṣi àwọn ẹ̀sùn míì tí wọ́n fi kàn án. Portable ni ó sun inú ọgbà túnirọ mọ́júmọ́ ọjọ́ kan ní ìpínlẹ̀ Kwara ní ìlú Ìlọrin. Ṣùgbọ́n o, nínú ọ̀rọ̀ Saheed Òṣùpá, òun ó fẹ́ dá ẹjọ́ ọ̀hún dúró, ṣùgbọ́n Saheed Òṣùpá ó tún ṣàlàyé pé mo mọ̀ọ́mọ̀ fẹ́ fi kọ́ ọlọ́gbọ́n ni, nítorí pé bí bàtà bá ń ré pọnlá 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 pọnlá, ó ṣetán tí ó yá ni. Fún ìdí èyí, mo fẹ́ fi fà á létí sẹ́yìn. Àwọn ogunlọ́gọ̀ àwọn ènìyàn ńláńlá àti àwọn ènìyàn pàtàkì pàtàkì ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi ìwé ṣọwọ́ sí Saheed Òṣùpá wípé kó fọwọ́ wọnú, pé nǹkan tá a bá fi ju ọmọ kékeré lọ, àìfi hàn án, tá a bá fi hàn àìfi lé lọ́wọ́, tá a bá sì tún fi lé lọ́wọ́, àìkọ́ bí ó ṣe lò ó. Fún ìdí èyí, fọwọ́ wọnú, kó jèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀, ṣe bí àgbà, torí pé àgbà ní máa ń gbà.
Saheed Òṣùpá ló bá rọra fohùn ẹ̀lẹ̀lẹ̀ sọ̀rọ̀. Ó ṣàlàyé wípé màá dáríjì o, ṣùgbọ́n ìpele mẹ́ta ni mo fẹ́ fún un tó bá ti lè ṣe. Àkọ́kọ́ ni wípé yóò tọrọ àforíjì, yóò sì fi ọwọ́ bọ̀wé wípé òun kò ní ṣe irú ẹ̀ mọ́, òun kò ní dá aṣọ ọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀kẹta ni wípé yóò sọ wípé gbogbo nǹkan tí òun ti sọ nípa òun pé irọ́ ni o, òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Tó bá ti lè ṣe eléyìí, àbùṣebùṣe. Ní kété tí Portable ṣàṣùṣe tó gbọ́ ọ̀rọ̀ yìí sétí ló bọ́ sí orí ayélujára Instagram rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò lóríṣiríṣi yìí pé bàbá mi, bàbá mi Fújì, ẹ foríjì mí o, ẹ foríjì mí o, ọmọ èké ló ń ṣe mí o. Ìwé ìròyìn PM ló kọ ìròyìn náà, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀. Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa, ẹ kú kalẹ̀.
Ìsọjí, ìsọjí, ìsọjí! Èyí ni láti pe gbogbo ènìyàn síbi ìsọjí Ọlọ́run Kò Ṣeun Tì, Open Heaven Church ti ìlú Ìwéré Òkè nínú Ìwà Community Grammar School, eléyìí tí yóò wáyé ní ọjọ́ 17 on the 17 títí di ọjọ́ 21 on the 21 inú oṣù tí a wà yìí nínú ìjọ Ọlọ́run Kò Ṣeun Tì, Open Heaven Church tó wà ní inú Ìwà Community Grammar School, léyìí tí yóò bẹ̀rẹ̀ ní aago 10 àṣálẹ́ títí di àárọ̀ ọjọ́ kejì. Máa bọ̀ pẹ̀lú ìgbàgbọ́, ìwòsàn Ọlọ́run yóò sì dájú lórí rẹ̀. Eléyìí ní ìsọjí eléyìí tó máa ń wáyé ní oṣooṣù nínú ilé ìwé Ìwà Community Grammar School ní ìlú Ìwéré Òkè. Ọlọ́run Kò Ṣeun Tì, Open Heaven Church ìlú Òtù, òun náà ni olùkéde. Máa bọ̀ pẹ̀lú ìgbàgbọ́, yóò sì dára fún ọ lórúkọ Jésù. Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti lọ polówó ohun tá à ń tà. Ẹ̀yin náà gbé ìpolówó yín wá, ká bá yín polówó ẹ̀, ká bá yín pariwo ẹ̀ fún ayé, kí àwọn náà kí wọ́n lè bá yín dúnàádúrà. Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà níbẹ̀ ni Anyanwu ló ti ń sọ síta o. Ó ní kò sí ẹnì kankan tó lè yọ òun kúrò nípò gẹ́gẹ́ bí akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú PDP, Sẹ́nitọ̀ Samuel Anyanwu, òun náà ló mọ̀ tí sọ̀rọ̀ jáde látàrí ìpàdé kan eléyìí tí àwọn gómìnà gómìnà eléyìí tí wọ́n dìbò yàn nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ṣe ní ìlú Ìbàdàn lẹ́nu lọ́lọ́ yìí. Níbẹ̀ náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé òun ti gbọ́ ò pé wọ́n ti ń pìyàmọ̀ pé àwọn ṣetán àti yọ òun kúrò lóróyè. Ó ní kò sí ń tọ́jọ́ ò. Nígbà tí ó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ìpàdé eléyìí tí àwọn gómìnà gómìnà eléyìí tí wọ́n ṣe ìpàdé ọlọ́jọ́ 2 tí wọ́n parí rẹ̀ ní ọjọ́ Ajé eléyìí tí ó kọjá yìí, tó sì jẹ́ pé gbogbo nǹkan tí ń sọ náà tó jẹ́ pé òun ń fi yọ gbọ́ pé àwọn kan ti sọ pé àwọn ò yọ òun kúò lóróyè. Ó ní kò mọ̀ sí nǹkan kan eléyìí tí ọjọ́ ò. Ó lóun sì ní akọ̀wé àgbà yẹn fún ẹgbẹ́ òṣèlú PDP lẹ́nu lọ́lọ́ yìí. Ó ní lẹ́yìn ìgbà tí àwọn bá ṣe ìsinmi lẹ́nu iṣẹ́ fún ti ọdún Easter eléyìí tí ó ń bọ̀ yìí, ó ní tààràtà ọ́fíìsì òun eléyìí tí ó wà ní agbègbè Wàdátà ní ìlú Àbújá, òun náà ni òun ó mórílé lẹ́yọ̀ sọ́kà láti wá lọ jókòó síbẹ̀ tí ò sì sí ẹnì kankan tó tó bẹ̀ láti gba ọ́fíìsì òun lọ́ọ̀hún. Nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní àwọn gómìnà gómìnà ọ̀hún, òun náà ni wọ́n ṣe ìpàdé, tó sì jẹ́ pé nígbà wọ́n ṣe ìpàdé ọ̀hún, ǹjẹ́ yìí mọ̀ pé wọ́n jẹ́ kó wọ́n mọ̀ nípa ìpàdé ọ̀hún. Òun sì ti mọ̀ pé gbogbo ohun tí wọ́n ṣe òun náà ni pé wọ́n fẹ́ gbìmọ̀ràn láti yọ òun náà ni o. Ó ní ẹ̀wá máa gbọ́, èmi Samuel Anyanwu sẹ́nitọ̀, èmi náà sì ni ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní kì í ṣe àkọ́kọ́ rèé tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n máa gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n máa fẹ́ fi yọ òun kó ń sẹ́tìn. Ó ní ṣùgbọ́n gbogbo ìmọ̀ràn wọn tí ń gbà, ó ní kò lè jọ, nítorí pé òun gan-an sì ni ẹni tí ìlú dámọ̀, ìlú fẹ́ lóyè nínú ẹgbẹ́ òṣèlú PDP, tó sì jẹ́ pé òun ò pé lánàá o, ṣùgbọ́n lónìí òun sì ni ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú PDP. Kò sì sí ẹnì kankan eléyìí tí ó lè yọ òun kúrò ńbẹ̀ lọ́wọ́ lọ́wọ́ tí òun wà yìí. Ó ní ẹ wò, ẹ̀yin ẹ jẹ́ kí ètò ìsinmi lẹ́nu iṣẹ́ eléyìí tá a fẹ́ sinmi yìí Kó lọ ná. Ó ní ọ́fíìsì òun, here I come. Òun náà ni ìròyìn ọ̀hún sọ. Ìwé ìròyìn Vanguard òun ló kọ́ tẹ̀yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo wà tí mo rí ìròyìn yìí o, lórí ọ̀rọ̀ kí àwọn ìjọba ìbílẹ̀ kí wọ́n máa dá owó ná ní àyè ara wọn láláì níṣẹ́ máa gbé ìwé kan káàkiri tàbí kí wọ́n máa wojú o, ìyẹn autonomy. Ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Àbújá ó sún ìgbẹ́jọ́ tí àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ tí wọ́n pè tako àwọn gómìnà, ó sún sí ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2025 tí a wà yìí. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá ó ti sún ìwé ìpẹ̀jọ́ àti ẹjọ́ tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ tí wọ́n pe àwọn gómìnà nípa bí wọ́n ṣe máa ń dá owó ná láàyè ara wọn, ó sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2025. Tí ẹ bá gbàgbé, adájọ́ tí wọ́n tẹ́ pẹpẹ ẹjọ́ yìí sí iwájú rẹ̀ ní orúkọ rẹ̀ ń jẹ́ Nyange Anko, gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀. Ṣùgbọ́n kàkà kí ilé ẹjọ́ kó jókòó lórí ẹ̀rọ náà, ilé ẹjọ́ kò ráyè jókòó ni wọ́n fi sún sí ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2025. Ní inú oṣù keje, ọjọ́ 11 oṣù keje ọdún 2024 ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ni wọ́n pa á láṣẹ fún àwọn gómìnà wípé o kí wọ́n ó tú kánná, kí wọ́n ó jà kánná ní ọrùn àwọn ìjọba ìbílẹ̀, kí wọ́n ó sì jẹ́ kí ohun gbogbo kó máa wá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, kí wọ́n lè máa dá owó yìí, kí wọ́n lè máa dá ná láti tún ìlú àti agbègbè wọn ṣe. Ṣùgbọ́n ó jọ bíi wípé kinní ọ̀hún kò rí bí wọ́n ṣe fẹ́ ni wọ́n tún fi gba ilé ẹjọ́ tó ga jùlọ. Ṣùgbọ́n o, àti gbẹ́ndú àti ahéré, ilé ẹjọ́ gíga wọ́n ti sún ẹjọ́ ọ̀hún sí ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2025. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Primate Ayọ̀délé ló ti ń sọ̀rọ̀ tó ní àwọn agbésùmọ̀mí bandits, àwọn ni wọ́n yọ àwọn gómìnà méjì kan kúrò lóróyè yẹn ní apá òkè ọya orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ aṣíwájú ìjọ Henry Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀délé, òun náà ló máa ti ṣe kìlọ̀kìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè yìí, Nuhu Ribadu, láti tètè mójútó àwọn àìlétò ààbò eléyìí tí ó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra, pàápàá jùlọ ní àwọn apá ibìkan lókè ọ̀yà orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde láti ẹnu amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì pẹ̀lú Primate Ayọ̀délé lórí ọ̀rọ̀ òròyìn ọ̀ṣọ́ Olúwatósìn, ó ní bàbá òun náà ló sọ̀rọ̀ látàrí bí ètò ààbò ní àwọn ìpínlẹ̀ kan, pàápàá jùlọ ní apá òkè ọya, ló ti ní ò ti rí ẹsẹ̀ walẹ̀. Wọ́n ní iṣẹ́ rí àwọn kan náà ló sì wà ní ẹ̀yìn bẹ́ẹ̀, wọ́n ní àwọn kan ló wà ń di orò tóró àìlétò ààbò yẹn tó fi ń ké o. Wọ́n ní gbogbo eléyìí ó sì ti ń di pé ó ti fẹ́ máa mú àwọn gómìnà kan láti máa wò pé à ṣé àwọn ò ní fi ipò àwọn lẹ̀ báyìí, nígbà tí àwọn kan sì ń sọ wípé ẹ̀yin gómìnà, ẹ kọ̀wé fipò yín lẹ̀ nítorí pé ẹ kájú òṣùwọ̀n ní ìpínlẹ̀ eléyìí tí ẹ̀ ń ṣojú. Lára àwọn ìpínlẹ̀ náà láti rí gómìnà ìpínlẹ̀ Borno, ọ̀jọ̀gbọ́n Babagana Zulum, àti Benue, Hyacinth Alia, láti bí wọ́n ṣe ń sọ wípé ẹ wo, ó ti ń ṣe àkóbá ìyẹn fún ọ́fíìsì eléyìí tí wọ́n dìmú yìí, bí àwọn esin òkọ́kú bí wọ́n ṣe ń da àlàáfíà àwọn ìpínlẹ̀ náà, bí wọ́n ṣe ń dà láàmú. Ó wá ní òun ṣe kìlọ̀kìlọ̀ ìyẹn fún Nuhu Ribadu àti ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti wá ojútùú sí àìlétò ààbò eléyìí tó ń ṣẹlẹ̀ ní apá òkè ọya, pàápàá jùlọ àwọn ìpínlẹ̀ eléyìí tí a mẹ́nu bà yìí. Ó nítorí pé àwọn tí wọ́n ń da àdúgbò náà láàmú, wọn ò tí ì ṣetán àti jáwọ́. Wọ́n lélẹ́yìí ó sì lè fa àkóbá ìyẹn fún ìlọsíwájú ìpínlẹ̀ náà, tí àwọn kan fi àmọ́ béèrè wípé ẹ wọ ẹ̀yin gómìnà, ẹ fi ẹ kọ̀wé fipò yín lẹ́yìn gbà tí àwọn yín ọ̀kájú lù ṣe bó ti ń yà báyìí. Ó ní òun rọ ìṣèjọba eléyìí tó wà lóde yìí láti mójútó ètò ààbò eléyìí tó wà ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Benue, kí àwọn gómìnà bẹ̀ kí wọ́n lè rẹ́mìí sinmi o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ́ ròyìn ọ̀hún tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn yìí, belenja ni wọ́n kọ o.
Belenja náà ni wọ́n sì kà á sí yín létí.
Ìwọ náà mú belenja.
Bẹ́ẹ̀ fò bẹ́ẹ̀ dẹ́yẹ, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹ̀ ń wò yìí, bàbá yóò lo odidi ọdún 8 gbáko lórí ipò. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, òun ni ó fohùn lédè o. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom ó ti ṣàlàyé, ó sì ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹ̀ ń wò yìí yóò máa lo ọdún 8 lórí ipò. Gẹ́gẹ́ bó ṣe wí, gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, ìyẹn olùṣọ́ àgùntàn Imo náà, òun ni ó fohùn léde tó sì ṣàlàyé wípé òun lótìtọ́ ni wípé wọ́n dìbò yan òun nínú ẹgbẹ́ òṣèlú People Democratic Party, PDP, lọ́dún 2023. Tí ẹ̀ bá gbàgbé, ó ní kì í ṣe títí pé tàbí bákan o, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fi dá yín lójú ni pé ọdún 8 ni ààrẹ Tinubu yóò lò. Ó sọ àwọn ọ̀rọ̀ yìí níbi ìṣísọ lójú ọ̀nà kan láti ìlú Èkó sí ìlú Calabar ni wọ́n ti sísọ lójú ọ̀nà yìí, tó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ níbi ìsísọ lójú ọ̀rọ̀ yìí wípé Tinubu ọdún 8 ló lò. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ẹ jẹ́ kí èmi náà kí n mú eléyìí mọ́nbẹ́ ká wá súnmọ́ ẹ̀yin aráalé, nítorí pé aago 8 òun náà ni a gbé àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò tí ó kàn láàgbé wọn wọlé. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ògbóǹtarìgì ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ẹni tí ó máa ń sọ̀rọ̀ lójú òpó ayélujára Sowore àti VDM, òun náà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu bí iléeṣẹ́ ọlọ́pàá kan bí fọ́nrán ṣe gbìyànjú jáde, tó sì jẹ́ pé wọ́n ń gba owó lọ́wọ́ àwọn awakọ̀ eléyìí tí wọ́n ń rìnrìn àjò. Iléeṣẹ́ ẹni tí ó jẹ́ ògbóǹtarìgì ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọmọyẹlé Sowore, àti kankan tí ó máa ń sọ̀rọ̀ lójú òpó ayélujára Very Dark Man VDM, òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ látàrí bí àwọn ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè wa Nàìjíríà bí wọ́n ṣe ń gba owó eléyìí tí ó jẹ́ ọ̀tọ́ọ̀ṣì lọ́wọ́ àwọn arìnrìn-àjò tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè China, tó sì jẹ́ pé fọ́nrán sì gbé wọn, wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí eléyìí tí kò bá òfin mu. Nínú fọ́nrán eléyìí tí ó jáde síta, òun náà ni wọ́n ti rí àwọn ọlọ́pàá ọ̀hún tí wọ́n sì wọ aṣọ iléeṣẹ́ ọlọ́pàá, tó sì jẹ́ pé wọ́n gba owó lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè China eléyìí tí wọ́n rìnrìn àjò lórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní nínú ibi tí wọ́n ti ń gba owó ọ̀hún, òun náà ni àwọn ọmọ orílẹ̀-èdè China ọ̀hún náà ti ń ṣe fọ́nrán. Ǹjẹ́ ìwà mọ̀ wípé eléyìí ó jẹ́ ìdójútì eléyìí tó sì ba orílẹ̀-èdè wa Nàìjíríà? Nígbà wọn máa sọ̀rọ̀, wọ́n léléyìí kò tọ̀nà. Kódà wọ́n fi àpèjúwe àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà wọ́n fi léde. Ṣùgbọ́n táyìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ̀ mú ìwé ìròyìn Vanguard eléyìí tó jáde fún ti tòní káyìn náà ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Jẹ́ ká súnmọ́ àwọn aráalé báyìí nítorí àsìkò wa.
Bẹ́ẹ̀ni.
070477064, 070477064 ní ojú òpó. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè yìí o.
Àpèjọ mẹ́ta o, akúrò yín o.
Àdúpẹ́ máa o.
Àní ṣòro yẹn ká o.
Àmì, orúkọ yín o.
Ìyàwó ejò ní láti ìyànà ìlú a o.
Ẹ káàárọ̀ mà, ìyàwó ejò, à ń gbọ́ mà.
Káàárọ̀ o.
Yes.
Àkójọ mẹ́ta ní àkìyìn náà ní àní ṣòro.
Ẹ ṣé o.
Àdúpẹ́ o.
Ẹ ṣé o. 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù láàárọ̀ yìí.
070477064, 070. Hello, ẹ káàárọ̀ o.
Láwọn àlékún, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀
sàlámù, ẹ káàárọ̀.
Àwọn akíní pé tó.
Àdúpẹ́ sà.
Ọlọ́run àtẹ̀yìn síwájú o.
Àmì o.
Àti gbogbo àwọn olóṣèlú náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ pé bàbá fẹ́ máa kọ̀ bàbá wa Tinubu, wọ́n ní ọlọ́dún 8 gbáko àdìgbà fọlọ́run. Ọlọ́run sì yí wọn ó lò, ṣùgbọ́n lílo rẹ̀ tó fi inú túmọ̀ fáwọn mẹ̀kúnnù ní pé kí wọ́n dákun, kí wọ́n ṣàánú wa. Kárántí ọjọ́ kẹta wáyé, káṣí rántí ọjọ́ kẹta padà lọ. Gbogbo ohun tó le koko kò yí, kọ́lọ́run bá wa dẹ́, kọ́lọ́run bá wa dẹ́ ni o. Àgbẹ̀ kọ́ mọ́ lò 8 o. Kọ́lọ́run bá wa dẹ́ ni, kí wọ́n dákun, kí wọ́n ṣàánú mẹ̀kúnnù. Ọlọ́run ọgbọ̀n tẹ̀yìn síwájú o.
Àmín o.
Àbúrò ìdílé orúkọ mi láti Ṣakí.
Láti lu Ṣakí, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi pẹ̀kẹ́lù. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀, kọ́ ibi ẹ ti ń pè.
Àwọn olóò lójú òpó ayélujára, Jerome Ọ̀jẹ́délé wọ́n ń kí wa, bẹ́ẹ̀ ni Mubarak Anífowóṣe Kọ́hìndé wọ́n ń kí wa o. Hello. Hello, ẹ káàárọ̀ o.
Àkójúmọ́.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
77 láti Ìlérò.
Láti
Ìlérò tó 77 láti Ìlérò.
Ìlérò. Láti ìlú Ìlérò.
Orúkọ yín bulẹ̀ tí ń pè.
Bíọ́dún Adéọjọ́ tó 77 láti Ìlérò.
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín sà.
Mo fẹ́ rọ ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé. Ohun tí wọ́n ní fún Nàìjíríà ní agbára Ọlọ́run, Ọlọ́run yẹ kó ṣe ṣe.
Àmín.
Kàn má relent. Lágbára Ọlọ́run, gbogbo àni àsìdélẹ̀ lérí.
Àmín.
So mo lù wọ́n lọ́gbẹ̀ẹ́nu ni o.
Ẹ ṣé o.
Ẹ ṣeun gan.
070477064. Gbémisọ́lá Ayọ̀bámi lójú òpó ayélujára, Àfọlábí Ahmed Àjòwáyà wọn kí wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín bulẹ̀ tí ń pè.
Ẹ káàárọ̀ o.
Abdulrasheed Agenda láti àdúgbò ẹgbẹ́.
Mr. Abdulrasheed, ẹ káàárọ̀ sà.
Yes sir, akọ̀rọ̀ ọlọ́run ní dàmúlágbára Ọlọ́run ilé fẹ́ẹ́ nípa jẹun ní tìǹbà jẹun ọ̀rọ̀
Àmín o.
Àmín.
fún ọmọ kan náà.
Àlẹ́yà.
Lórí ọ̀rọ̀ Portable pẹ̀lú Alhaji Saheed Òṣùpá tó ẹ̀yìn àgbàlagbà ní bí yẹn bá bínú sọmọ tó tọ́wọ́ fọwọ́ tó gbọmọ wípé àti òṣìṣẹ́ kárí pamọ́ra. Ọ̀rọ̀ ti wáyé, ó ti wáyé. Wọ́n gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú àwọn òfin tí wọ́n là kalẹ̀ fún yẹn, tó bá ti lè tẹ̀lé àwọn ìlànà yẹn, èmi náà mo gbà pé kí wọ́n dáríjì. Lọ́dọ̀ bá ti wò pé wọ́n ti mọ̀ sí bóun ṣe ń ṣe lọ́run náà ni. So ó ní ìdí àtúnṣe lọ́pọ̀lọpọ̀. Mo ń rà àǹfààní pé mo fi rọ gbà wá tá a jóbi nílé. Ẹ dákun tó lọ́lọ́run, tó bá wá jẹ́ wòlíì, àsìkò tó bá wà ní kékeré, so àsìkò tí ò ní mọ̀, tí ò mọ̀ nǹkan tó ń ṣe ni o. Àwa láwa tọ́ sọ́nà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lólùfẹ́ Portable, ẹ bá a sọ̀rọ̀ online, ẹ mọ́ bára yín sọ̀rọ̀, àbẹ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, ẹ bá a sọ̀rọ̀. Tó torí tọmọdé bá búrò kó tó bá ń bojú wẹ̀yìn, kì í sí pé àwùjọ ni o. Èyí tó ṣẹlẹ̀ kíákíá ìgbìmọ̀ àbá kẹ̀sì gbégbèsè lórí pé wọ́n fẹ́ correct life ẹ̀. So àrògbò wa, ẹ dákun torí Ọlọ́run, káwọn ọmọ yẹn àgbàlagbà o.
Ẹ ṣé o.
Àní dàmúlàgbà Ọlọ́run àti ètò ọlọ́mọ tẹ́síwájú.
Àmín, ẹ ṣé o. 070477064. JP Bàbá Olóyè Tuntun wọ́n kí wa. Bẹ́ẹ̀ ni Fọlárànmí Ayọ̀bámi wọ́n kí wa. Babátúndé Joel wọ́n kí wa. Tèmítọ́pẹ́ Adéyẹmí wọ́n kí wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yẹn o.
Àpò ètò kò ní bàjẹ́ o.
Àmín.
Orúkọ mi ni Àlejò Lówó láti ìlú Wérélé.
Ẹ káàárọ̀ sà.
Mr. Àlejò.
Ọ̀rọ̀ Portable yẹn lèmi náà fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ẹ sọ o.
Ó yẹ kí Portable mọ̀ wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n like ẹ̀ pẹ̀lú bí ṣe ń ṣe yẹn. So ẹni mi ò kì í gbọ́ orin ẹ̀, ọkẹ́ like ẹ̀ náà ni. For example, tí ẹ bá ṣe fáyìn yẹn bá like ẹ̀, gbogbo àwọn wà tí ń wù yẹn, ó yẹ kó tiẹ̀ sí kódà ó yẹ káwọn tiẹ̀ máa gbọ́rọ̀ ẹ̀ pé ń tún fa wàhálà káàkiri mọ́. But àtúndúpẹ́ lọ́wọ́ Dr. Saheed Òṣùpá náà tó fọwọ́ wọ́nú fún wípé tó bá ti ṣe gbogbo àwọn nǹkan tí ó sọ yẹn, àtúndúpẹ́ lọ́wọ́ bàbá lórí pé kí ni ọmọ kékeré yìí mẹ́kọ̀ọ́ jẹ kó má yà lọ́wọ́ rẹ̀ ni. Àdúpẹ́ kí bàbá bá dárí yìí kẹlẹ̀kẹlẹ̀, kí Portable náà kó sì ṣe kí ni kó pe ẹ̀ sákèésí ìwà àtọ́mọ̀ tó lè máa dá wàhálà lẹ̀, tó lè máa òun gbẹ́ fúnra rẹ̀ ṣe ń gbàdúrà rẹ̀ bó ṣe wà yẹn, kóun náà bá lè fi rẹ̀ lọ́kàn balẹ̀. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o. Lójú òpó Facebook, Alákàsà yìí, ẹ káàárọ̀. Mr Adékànbí, ẹ káàárọ̀. Fọlọ́runṣọ́ Wàsíù, Latifat Àjọrò, Prince Kọ́láwọlé Arániyáyá láti ìlú Ìṣẹ́yìn, ẹ káàárọ̀. Akíntúndé Sulaimon, ẹ káàárọ̀ sà. Àyànrónkẹ́, ẹ káàárọ̀. Ẹnjìnìà Rahman Ìbídòkun, ẹ káàárọ̀. Adédòkun Farouk Bọ́látitó, ẹ káàárọ̀. Abíọ́lá Sunday, ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o. Yes sir, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Àpò ètò.
Yes.
Ànítẹ́nugbó sọ̀rọ̀.
Náà, orúkọ yín bulẹ̀ tí ń pè.
Ọkọ̀ yóò ló ń pè látàrí tó rò Ẹ káàárọ̀.
Ọkọ̀ yóò, ẹ káàárọ̀.
So èmi kẹ́ rọ àwọn àǹtí adájọ́, wọ́n dẹ́kun, wọ́n tètè bá adájọ́ àwọn ìjọba àbílẹ̀ yẹn, wọ́n bá tún wọn sílẹ̀ kó wọ́n lè bá tún àdúgbò wa ṣe. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ yóò ní tiwa àgbọ̀tọ̀là láyọ̀ lórúkọ Jésù.
Àmín o. Ẹ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM. SIP 89.1 FM.
Ọ̀yọ́ tó wà fún àlàáfíà àti ìgbádùn ẹran. Kéré o, iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà fún àlàáfíà àti ìgbádùn ẹran ọ̀sìn, wọ́n ti ṣètò láti wá sí Kájọlà láti tọ́jú àwọn ẹran ọ̀sìn wa, ewúrẹ́, àgùntàn, àgbò tó fi mọ́ màálù. Ṣàrántí pé iṣẹ́ ènìyàn níṣẹ́ ẹran lé ẹran oko, báìsàn tí ń ṣèyàn tó ń kú, bẹ́ẹ̀ láìsàn ń ṣe ẹran ọ̀sìn náà tó ń kú. A ò ní yáwọ́ kú, ẹran ọ̀sìn wa ò ní yáwọ́ kú o. Ẹ̀jẹ̀ àṣàmì ọ̀rọ̀ torí ẹ̀ níjọba fi fẹ́ ṣètọ́jú àwọn ẹran ọ̀sìn wa. Wọ́n á gbá wọn lábẹ́rẹ́, ara wọn á gbá yágíyágí, lùkúlùkú àwọn àrùn tí ń ṣẹran kíá, abẹ́rẹ́ ó sì kú wọn dànù. Torí náà, káwọn ẹran ọ̀sìn rẹ lọ ságbègbè tí wọ́n á ti ṣètọ́jú wọn, ká má ṣàǹfààní ńlá nù o lọ́jọ́.
Sip 89.1 FM. Sip.
Káwọn ẹran ọ̀sìn rẹ lọ ságbègbè tí wọ́n ti ṣètọ́jú wọn, ká má ṣàǹfààní lánàá o. Lọ́jọ́ Thursday, Àlàmísì pẹ̀lú Friday, Jímọ̀ yìí, ọjọ́ 17 pẹ̀lú ọjọ́ 18 oṣù kẹrin, April 17 and 18, ibi mẹ́jọ láti máa kẹ́ran jọ lókè o. Ibi mẹ́rin nílérò, ibi méjì níwà, ọ̀kan ní sẹ́mi àtìmíà, ọ̀kan nílùú àná. Thursday pẹ̀lú Friday ọ̀sẹ̀ yìí, 9 a.m., 9 a.m., aago 9 tòórọ̀. Olùkéde, ẹgbẹ́ àpérò ọmọ òkè o.
070477064, 070477064.
Lójú òpó Facebook, John Àánú Olúwa, Olóyè Ajíṣọpẹ́ Jagun Mọ̀lété, Joseph Taiwo, ẹ káàárọ̀. Rasida Adérìntọ́, hello, 070, hello, ẹ káàárọ̀ o, hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín bulẹ̀ tí ń pè yìí o.
Ní agbára Ọlọ́run yóò ní ha.
Àmín o.
Alhaji Ayélujábógo láti Àǹlátẹ̀.
Yes sir, Alájà Ayélujára, ẹ káàárọ̀ sir.
A rí pé àwọn nípa ètò ààbò, àwọn ọlọ́pàá, àwọn sójà tó yẹ wà lójú wọn ń gbìyànjú. Ṣùgbọ́n àwọn tí à ń pè ní fìgìláńtẹ́ nígbà kan náà, wọ́n máa ń dúró sójú títì náà fún ètò ààbò yẹn. Ìbárọ̀ àwọn agbègbè kọ̀ọ̀kan kan tún ètò bí ọ̀sán àwọn eléyìí láti ran àwọn agbófinró bí náà lọ́wọ́. Ojú òní tiwa.
Àmín o.
Alhaji Ayélujábógo láti Àǹlátẹ̀.
Ẹ ṣeun gan sir.
Ẹ ṣé o.
Salawudeen Azeez Ayanṣọlá, ẹ káàárọ̀. Isbuki Gold, ẹ káàárọ̀. Rafiu Sodiq Akànní, ẹ káàárọ̀. Almubarak Olúwadámiláre, ẹ káàárọ̀. Aminu Ọláyínká Yakub, ẹ káàárọ̀ sir. Muyọ̀sádé Israel Taiwo, ẹ káàárọ̀ sir.
Hello.
Hello, ẹ káàárọ̀.
O.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Lọ́wọ́ orí látòkè.
Yes sir, à ń gbọ́ yín o.
Lórí ọ̀rọ̀ Pọ́tébù àti Saheed, Alájọ wa Saheed Òṣùpá yẹn ni. A dúpẹ́ lọ́wọ́ bàbá tó dáríjì. Gbọ́n kóun ní òṣè pẹ̀lẹ́pẹ̀lẹ́, orí kìí ṣe òun nìkan. Gbogbo ìgbà. Báyìí fóun nìkan lẹ́yìn wá ni. A dúpẹ́ o. Wọ́n bá ti fẹ́ mọ́ o.
Ẹ ṣé o.
Yeah, ẹ ṣeun.
070477064, 070477064. Tọ́lání Ìṣọ̀lá Alákìtù wọ́n ń kí wa, bẹ́ẹ̀ ni Àránìyìn Sakios wọ́n ń kí wa o. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín bulẹ̀ tí ń pè o.
Àkó ètò.
Yes sir.
Pẹ̀lú ògùn Ọlọ́run, làákàyè yín ò ní dàrú o.
Àmín o.
Ẹ ṣeun.
Àlùfáà Olúwa ló gbọ́n látàpá.
Nàbà ń gbọ́ yín o.
Ẹ káàárọ̀ sir.
Lérí ọ̀rọ̀ ètò ààbò ẹ̀ náà lèmi náà fẹ́ sọ sí. So gẹ́gẹ́ bí Alhaji ṣe sọ, àwọn ọlọ́pàá ń gbìyànjú, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ìbílẹ̀ tí wọ́n sọ pé wọ́n fẹ́ ràn lọ́wọ́ nígbà kan báyìí, kí wọ́n tíráyè kí wọ́n mójútó àwọn ọlọ́pàá ìbílẹ̀ yẹn náà, and then kíjọba dẹ̀ gbìyànjú kó ró àwọn fìjìláńtì náà lágbára, because àwọn fìjìláńtì tẹ̀ ń wò yẹn, wọ́n lè wọnú igbó, wọ́n lè wọnú pápá, so yóò lè ràn ará àdúgbò lọ́wọ́. Wọ́n tíráyè kí wọ́n rìn wọ́n, kí wọ́n ró wọn lágbára. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀mí wo ò ní sọnù.
Àmín.
Àti ní fẹ́ra wa ṣàwátì.
Àmín, ẹ ṣé o.
Ẹ̀yin fúnra yín kankan ò ní ṣe ẹ̀yin náà o.
Àmín o.
Àlùfáà Olúwa ló gbọ́n látàpá.
Ẹ ṣé o. 070477064.
Adétọ̀nà Fadúlá àṣìṣọ lórí irọ́, ẹ káàárọ̀. Moshood báyìí labu, ẹ káàárọ̀. Rafiu Sodiq Àríyá, ẹ káàárọ̀. Ọlọ́run tọba Adékúnlé, ẹ káàárọ̀. Adéọlá Rájí, ẹ káàárọ̀ sà.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Yes, orúkọ yín bulẹ̀ tí ń pè.
Lukman Aṣáájú ló ń sọ̀rọ̀ látòkè.
Nàmá ń gbọ́ yín o.
Ẹ lórí ọ̀rọ̀ Dr. Saheed Òṣùpá àti Portable ẹ̀gbẹ́dá.
Ok.
Dr. Portable ẹ̀ ọkọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Dr. Saheed Òṣùpá ni. Nítorí pé àwọn olólùfẹ́ Dr. Saheed Òṣùpá tó ń bínú tẹ́lẹ̀ tó wá àwọn bá mú un, wọn ò bá ṣe léṣe kan.
Àìrọ ẹ lè máa preach yẹn lórí rédíò. Ẹn tí
Kò sí ṣe eléṣe kankan, òfin náà ni.
Ẹn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, ó fi hàn everybody pé òun kàwé ni. Èèyàn ń kọ fújì, ò sọ pé kó mọ́ kàwé.
O rí i pé kò tẹ̀ kọ́kọ́ Saheed Òṣùpá kọ́kọ́ sọ̀rọ̀.
Kò sọ nǹkan kan, ọ̀rọ̀ tí ó sọ náà nípa gbọ́ pé ó ti gbé lọ kóòtù. So, Ìyàtọ̀ láàrin ẹni tó kàwé àtẹni tí ò kàwé nìyẹn.
Kò sí ṣe léṣe kankan.
So bóyá jẹ́ hello.
Hello, ẹ káàárọ̀ o. Ẹ yí rédíò yín sílẹ̀ o.
Ẹ fi ń gbọ́ wálẹ̀.
Lẹ́kan Ọlábìyí wọ́n ń kí wa, erékànmí erékànmí lójú òpó ayélujára, àwọn náà wọ́n ń kí wa o. Latifa Àtàjọrò wọ́n ti kí wa. Hello, 070477064, 070 47 7064.
Náà Tèmítọ́pẹ́ Adéyẹmí Everlivet, wọ́n ní good morning, Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́ and Mr. Obio, ẹ ṣeun o. Ògúnlékè Gbadéjọ, ẹ káàárọ̀ sà. Arian Korede, ẹ káàárọ̀. Chidera Eze Ali, ah.
O ti gbọ́ Ibo.
Chidera Eze Ali.
Ṣé Enugu ni ìpínlẹ̀ rẹ̀ àbí?
Ẹ̀bọ̀nyì ni.
Àbí Cross River?
Calabar ni.
Adéọ̀sùn Sakarilai, wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni Ìpàdé Dọ́là Kàǹdé, àwọn náà wọ́n ń kí wa.
Ẹ ṣeun.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, Obo.
Ẹ mọ̀ káàárọ̀ sà.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́.
Bàbá olóyìnbó, ẹ káàárọ̀ o.
Bẹ́ẹ̀ ni, yóò dáa fún yín o.
Àmín o.
Ẹ ní ṣiṣẹ́ o. Àjíǹde tí ń bọ̀ yìí, ayọ̀ lẹ́ fi ṣe o.
Àmín Ọlọ́run.
Saheed Òṣùpá, mo fẹ́ mo sì bẹ́ẹ̀ kọ́ kọ̀ǹsídà ọmọkùnrin yẹn gẹ́gẹ́ bíi pé òun náà nírú ẹ̀ lọ́mọ. Kó dọ̀bálẹ̀, kó dọ̀bálẹ̀, kó tọ́ bọ̀wé yẹn gidigidi, kó sì dọ̀bálẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. It's not a mistake, kò gbọ́dọ̀ ṣe mọ́ gbogbo òkè gẹ́gẹ́ bí àwọn ọmọ wa ọ̀dọ́ bá ẹ̀bẹ̀ o.
Ẹ ṣé o.
Nàìjíríà ò ní dàrú o.
Ẹ ṣé o.
Ìjọba Tinubu yìí yóò ṣàṣeyege gidigidi ní o.
Ẹ ṣé o. Àmín o, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Pé yín náà lágbà kẹ́yìn fún ti tàárọ̀ yìí, torí àwọn iléeṣẹ́ eléyìí tí wọ́n ṣe onígbọ̀wọ́ abala tó kẹ́yìn lórí ètò yìí, wọ́n ti wà nínú kolo pẹ̀lú wa. Bí ó ṣe ẹ̀já sẹ́mu díẹ̀ ká fi gbé wọn wọlé.
Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Gbogbo ìlú gbọ̀nà àtòkè ìwé kú oríire o. Ọ̀sẹ̀ ìlera tá a ti ń fojú sọ́nà fún nílé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ní Khalifa Herbal Therapy. Gbogbo Ìbàràpá méjèèjì, ẹkú àmójúbà. Khalifa Herbal Therapy dé. Ilé-iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tó ń pàjẹ́ bíi dógùn ìbílẹ̀ tí gbogbo ayé ń polongo. Marathon Extra Bitter ló gbọ́sẹ̀ lẹ́ra kalẹ̀ gbà fún gbogbo wa láti ṣàyẹ̀wò ara. Ká ṣètọ́jú kùdìẹ̀kudiẹ tí bá ní ìjàdágbò ara. Ó yá, má dúró, má rọsẹ̀. Má fọwọ́ tó ń dùn ẹ̀ sábẹ́ aṣọ. Khalifa Herbal Therapy ni ó yọjú sí lọ́fíìsì àwọn union tó ń bẹ ní gáràjì nílùú Ayétẹ̀. Látago 8 àárọ̀ dago 6 àárọ̀ lẹ́lẹ́ fi máa bá wa o. ₦2,000, 2,000 ní ẹmú dání tẹ́ ẹ bá ti ń bọ̀. Nínú ẹ̀ la ó ti gba Marathon Extra Bitter big bottle ńlá. Nínú ẹ̀ la ó ti fún yín ní Marathon Flusher. Nínú owó iná la ó ti ṣàyẹ̀wò fún yín. Mọ̀bí táìsàn tàbárùn lúgọ sí lágọ̀ọ́ ara. Ká tó lè mọ̀rú ìtọ́jú tá a ṣe fún yín. Monday April 14 títí di Saturday April 19. Lọ́sẹ̀ ìlera yóò fi máa wáyé nílùú Ayétẹ̀. Ẹ máa pe 09069234633. Khalifa Herbal Therapy lónìí. Gbogbo Ìbàràpá méjèèjì, ẹ jẹ́ wà lálàáfíà.
Tó gbogbo Ìbàràpá méjèèjì àti gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé, àlàáfíà ó ṣe kókó. Kì í ṣe Ìbàràpá méjèèjì nìkan, ṣùgbọ́n
orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.
Àwọn Khalifa Herbal Therapy, wọ́n gbé ètò ìlera, ọ̀sẹ̀ ìlera lọ sí ìlú Agbègbè Ìbàràpá méjèèje ló fi dàbí wípé Ìbàràpá méjèèje ẹja wà ní àlàáfíà.
Ìbàràpá méjèèje.
Gbogbo wa náà la gbọ́dọ̀ fi ọwọ́ tó dára ká fi mú àlàáfíà, torí pé àlàáfíà ṣe kókó. Bó o bá mumi lásán báyìí, tó o bá róúnjẹ jẹ, ojú rẹ ó máa dán ni téèyàn bá ti wà lálàáfíà. Ṣùgbọ́n ẹni tí wọ́n bá dín ẹyin, dín gbogbo ẹ̀,
tí àlàáfíà ò sí lára rẹ̀.
Wo kúrúkúrú báyìí. Ṣùgbọ́n à ń rawọ́ ẹ̀bẹ̀ sí ọba dániwáyé wípé o gbogbo àwọn tí wọ́n wà ní orí àìkété àìsàn, kọ́lọ́run kó gbé wọn dìde. Ṣùgbọ́n a gbọ́dọ̀ fi ọwọ́ rẹ̀ ẹ̀ Ọwọ́ tí ò ní túmọ̀, a gbọ́dọ̀ fi ọwọ́ bó ṣe máa ń ṣe nìyẹn yóò lọ a ó léwu. Iléeṣẹ́ Khalifa Herbal Therapy wọ́n ti wà níbí yìí, bẹ́ẹ̀ ni aṣojú wọn ó ti wà níkàlẹ̀ láti tún sọ púpọ̀ lọ́rọ̀ nípa ọ̀sẹ̀ ìlera tó ń lọ ní agbègbè Ìbàràpá méjèèje. Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́. Adúpẹ́ fún Ọlọ́run tó tún fún wa lóore ọ̀fẹ́ àti máa jẹ́ èèyàn, torí pé kì í ṣe agbára wa. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wa, àwọn olólùgbọ́ iléeṣẹ́ rédíò yìí. Adúpẹ́ púpọ̀ pé ẹ kẹ̀tì láti máa gbọ́ gbogbo ètò tí ń jáde nílé iṣẹ́ yìí. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn oníbàárà iléeṣẹ́ Khalifa Herbal Therapy bí wọ́n ṣe ń bá wa ra àwọn egbòogi wa. Àdúrà tá a gbà ni pé ohun tẹ́ ń torí ẹ̀ rà fún Ọlọ́run bá mi yóò ṣe àlékún àlàáfíà púpọ̀ síbẹ̀.
Àmín.
Yóò sì bá wa mú àwọn àìlera àti ìṣòro yẹn, yóò bá wa mú kúrò ńbẹ̀. Akíwa o, ẹ kú ojúmọ́, ojúmọ́ aláyọ̀ náà ni ó jẹ́ fún gbogbo wa.
Ọ̀sẹ̀ ìlera ẹ̀ má bínú, ọ̀sẹ̀ ìlera eléyìí tí a ti bẹ̀rẹ̀ sí ní polongo ẹ̀ láti ìjẹta, ó di ọjọ́ kẹta lénìí àbí?
Bẹ́ẹ̀ni.
Ní báyìí ṣé àwọn èèyàn wọ́n ti ń lánàá sọ pé àwọn arúgbó ní ń pọ̀, ó yẹ káwọn ọ̀dọ́ náà ti máa yọjú báyìí.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ohun tí a mọ̀ òun náà la mọ̀, èyí téèyàn bá mọ̀ èèyàn mọ̀ náà nù.
Àbí?
Ṣé ẹ sì mọ̀ pé bá a bá ti rántí ẹni kúkúrú, wọ́n ní ká mọ̀ mọ̀, tí a bá rántí ẹni kúkúrú tí ò mẹ́hẹ, ká mọ̀ mọ̀ gbàgbé ẹni tó gùn náà tí ò tẹ̀. Ẹ o, torí pé bá a bá ti rántí ọjọ́ ọ̀kọlà, ó yá máa rántí ọjọ́ ọ̀bálẹ̀ náà. Níjọ́ kan lẹ já, níjọ́ kan ni
Àbí? Nǹkan tó ṣe hùn sínú
Etí ẹ̀ máa ń nà sínú.
Ọ wá tún fọwọ́ ó tún fọwọ́ mú ẹ̀gbọ́n.
Adúpẹ́ lọ́wọ́ àwọn àgbàlagbà, adúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́, a kí àwọn tó ti wá, a sì kí àwọn tí ò tí ì wá náà, tọ́ra àmọ́ pé àwọn náà ń bọ̀. Ìdí nù tá a fi sọ pé bàbá ti rántí ọjọ́ ìkọlà, káwọn rántí ọjọ́ ọ̀bálẹ̀. Ẹ̀jẹ̀ kan náà lọ́jọ́ jáde.
Ẹ bá tuntun yọ, ẹ bá mọ̀ ti tún yọ sọ etí rẹ̀ ó nà.
Obìnrin ò sì gbàgbé ọjọ́ àbálé.
Iná ńgbà pé Ọjọ́ ìkọlà ẹ̀jẹ̀ ni ó jáde, ọjọ́ ọ̀bálẹ̀.
Àtẹ̀gbọ́n nǹkan yóò tún tún sọ. Àlàyé náà wá pọ̀ lórí ọ̀rọ̀ yẹn.
Ìgbà tí wọ́n ti mọ̀ pé nǹkan tó fẹ́ nu ni.
Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lé, ọjọ́ kẹta nínú ọ̀sẹ̀ ìlera tá a wí tí a gbé kalẹ̀ ní Ìbàràpá, pàápàá jùlọ ní ìlú Ayétẹ̀, òun ló ti dà báyìí lónìí. Ó túmọ̀ sí pé àná lọ, ìjẹta lọ, lẹ́yìn òní báyìí ó kùjọ́ mẹ́ta tí Ọlọ́run bá sì ń jẹ́ Ọlọ́run tí ó sì máa jẹ́ Ọlọ́run lọ. Iléeṣẹ́ Khalifa, tí a bá ti sọ pé iye ọjọ́ báyìí la lò níbì kan, iye ọjọ́ náà la lò.
Tí ò ní lé,
tí ò ní lé, kò ní dé. Ẹjẹ́ àfọwọ́mú yẹn. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé gbogbo àwọn èèyàn tó ti wá, ó dá mi lójú wípé lẹ́nu ìjẹta sí àárọ̀ tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n ti máa ní ìdí kan tàbí òmíì láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí wọ́n ní láti dé, láti fojú kan iléeṣẹ́ Khalifa Herbal Therapy àti láti gba ọ̀kan tàbí méjì lára àwọn egbòogi tí ó jáde láti iléeṣẹ́ wọn. Ṣùgbọ́n láàárọ̀ yìí mo fẹ́ gba àwọn èèyàn wa nímọ̀ràn, pàápàá jùlọ àwa tí a jẹ́ ọ̀dọ́ nírú àsìkò tá a wà yìí. Ṣe é rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí à ń jẹ, gbogbo ẹ̀ ló ti di kẹ́míkà bá a ṣe máa ń sọ. Bọ́ rẹ̀ fọ́ láàárọ̀ yìí nísìn, fertilizer àwọn ìgbín, ọ̀pọ̀lọpọ̀ ó rí àwọn ọsàn míì tí ò ní kórónú, àwọn ọsàn tó jẹ́ wípé wọ́n ti treat ẹ̀, wọ́n ti pump ẹ̀
Kóró ráyè wọnú.
Tí kóró ráyè wọnú rẹ̀.
Bọ́ọ̀ fata ṣe bẹ̀.
Bọ́ọ̀ fata ṣe bẹ̀. Ilá Wọ́n ti ń fi fertilizer, wọ́n ti fi ń gbin ilá.
Kẹ́míkà ni. Tó fi mọ́ iṣu.
Tó bẹ́ẹ̀ ni, tó bá dé àwọn ọjà míì tí ẹ̀fọ́ bá ronú lẹ̀ báyìí, tí wọ́n bá wọ́n mi lé lórí omi lásán kọ́ o, kẹ́míkà ní ó rí tí ewé ẹ̀fọ́ òun tí ó tún nawọ́, tí ó wà dúdú kẹ̀ríkẹ̀rí.
Ibo la já sí báyìí?
Níbo ni nígbà tá a bá jẹ́, níbo ní lọ nínú fún wa? Máa wo pákí tí a fi ń ṣe fùfú, wọ́n ti ń fi kẹ́míkà, wọ́n ti fi ń rẹ pákí kó lè bá a tètè rọ̀ fún fùfú tí wọ́n fẹ́ ṣe. Ẹni ó bá ra irú fùfú bẹ́ẹ̀ tó bá jẹ́ tó yóò yó lásìkò yẹn, níbo ni àrọ́ǹdà tó kù, níbo ní lọ nínú àgọ́ ara ẹni yẹn?
Nínú àpọ̀jù.
Tí gbogbo rẹ̀ bá wà ń dúró sínú àgọ́ ara, tó bá yá, ntí ó béèrè ó padà sí kíni, yóò padà béèrè. Now ẹ já wo nǹkan kankan. Gbogbo wa bá a ṣe jókòó yìí, ẹni tó wà ní 30 ọdún, ẹni tó wà ní 40 ọdún, kì í ṣe irú eré tó sá nígbà tó wà ní 20 ọdún Ní ó sọ pé wọ́n sá lógójì ọdún. Ó túmọ̀ sí pé bá a ṣe ń dàgbà sí ní ọmọ rẹ gbogbo part of the body wa, bí ṣe ń rẹ iṣan ní ọmọ rẹ egun, ní ọmọ rẹ ọkàn, ní ọmọ rẹ ẹ̀dọ̀. Kì í ṣagbára tá a fi gbé wa níjọ́ tá a bí wa, òun náà ni ó wà di ìgbà tá a bá ń di àgbà. Ìdí náà rí tó fi jẹ́ pé a máa ń rọ̀ wá gbogbo àwa tá a bá ti pé 40 ọdún, ẹ jẹ́ á kíyèsí àìsàn. Ẹ wo bàbá yín tí ń bẹ níwájú, ẹ wo àgbàlagbà tí ń bẹ nínú ilé yín, ṣé bó ṣe wà ní 30 ọdún sẹ́yìn nu? Ṣé bó ṣe wà lógún ọdún sẹ́yìn nu? Ẹ wàá ṣàkíyèsí pé bí bàbá ń ṣe wà lónìí, ẹ̀yin náà ń padà lọ ọbẹ̀. Tí a bá wá tọ́jú ara wa, Ọlọ́run ní jẹ́ ó burú fún wa.
Àmín.
Ọlọ́run sì ní jọ́ dàbí ẹni pé èèyàn ń gbénú ilé ìwòran òde. Kì í ṣẹni ó fọ́jú nìkan o, tí ọba nídìí, tí wàhálà ọba dénú agboolé, kì í ṣaláìsàn wọn pa àwọn ìjẹmọ́gàjí. Kọ́lọ́ mọ́ fàìsàn dá wa lọ́lá. Ẹ jẹ́ ká mú jáde láti tọ́jú ara wa. Irú àsìkò tá a wà yìí, gbogbo ohun tá à ń jẹ òun ló ti da kẹ́míkà, òun ló ti da kẹ́míkà. Ṣùgbọ́n a máa ń sọ nílé iṣẹ́ tiwa pé má sọ oúnjẹ di oògùn, àbí má sọ oògùn dóúnjẹ, sọ oúnjẹ di oògùn ni. Nítorí wípé oúnjẹ tá à ń jẹ yìí, nígbà tá a bá sè é, a ti mọ̀ wípé ó ti di oúnjẹ. Ṣùgbọ́n tá a bá fẹ́ lò lóògùn, pàápàá jùlọ bí Khalifa ṣe máa ń sọ nípa ewédú, tá a bá ṣe ewédú nìsín, tá a bá blend rẹ̀, tá a bá fi iyọ̀ sí, tá a fata sí, tá a fi po sí, tá a bá gbé mu, iṣẹ́ nílò ṣe nínú àgọ́ ara wa, pàápàá jùlọ fáwa tójú ń dùn. Ṣùgbọ́n tá a bá ti fi iyọ̀ sí, tá a fi po sí, tá a fata sí, kí ló dà? Ọ̀dọ̀ bẹ̀. Gbogbo orú eléyìí kò ṣiṣẹ́ kan lọ títí tó ní àgọ́ ara wa bí ó ṣe pé ká lò bí oògùn. Ṣùgbọ́n lòmíì ní ìsìn, ó ti wá pé ah, egun mi lè, nǹkan kan ò ṣe mí, ṣùgbọ́n tí ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, tí ń ṣe nínú ẹ̀jẹ̀, ó burú. Ẹlòmíì ń bẹ ní ìsìn, tẹ bá tọ́ba ejítọ̀ ní ìsìn, kò tún sùn mọ́ tí lè mọ́, yóò sì mọ̀ pé nǹkan ò ṣeun. Ẹlòmíì ń bẹ, tó bá rìn lọ, tó bá rìn bọ̀ ní ìsìn, yóò fọdá kéré ìdí ni, tí ó bá padà dìde, ogun dé, yóò sì ní nǹkan ò ṣeun. Ẹlòmíì ń bẹ tó jẹ́ wípé ẹ̀kọ̀ọ̀kan ní ẹ̀gbẹ́ orí ọmọ san wá, kìí ṣe pé ọmọ fọ́ o, kíní yọ kàn làbí ìgbà tí àrá sán wá lẹ́ẹ̀kan náà, yóò sì ní nǹkan ò ṣeun. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, Ọlọ́run ní já gbọ́ kú ara wa báyìí. Ikú ọ̀dọ́jọ́, àrùn òdòṣù. Ẹ já wo gbogbo orú àwọn àpẹẹrẹ wọ̀nyí. Wọ́n lẹ lómi ọkàn slump ni. Kí ló fà tó slump? Nǹkan ò ṣe lójú ayé, ṣùgbọ́n nǹkan ń ṣe nínú àgọ́ ara. Àwọn a sì rí lánàá o, àwọn òyì ìjẹta sì jọ ń sọ̀rọ̀ ní ojójójó, òun lọ́mọjó tí ń jó ńgbọ̀ bá wọlé, òun lọ́mọ tí ń ṣe òun tóun tọ́pọ̀ sí. Ìdí náà rí tá a fi ń gbà wá níyànjú pé iléeṣẹ́ Khalifa, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ débi wípé àwọn egbòogi lóríṣiríṣi láti tákù gbogbo orú àwọn àrùn bẹ́ẹ̀, yálà ọmọdé ni tàbí àgbàlagbà, yàtọ̀ sí wípé ojú ẹni fọ́, yàtọ̀ sí wípé ìju tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, gbogbo nǹkan yòókù tó jẹ́ àrùn ara, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ dé àyè kan láti gbé egbòogi kalẹ̀ láti ṣe ìtọ́jú àwọn irú àwọn àìsàn bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ ń sọ fún wa kó tó di pé a lọ sí ẹ̀ka ìpolówó wa. Ṣé ẹ rí tí wọ́n bá ń sọ pé nàláì nàláì, ńjọ́ téèyàn bá kọ̀ tó lóun ò ní ra nàláì, kò lè rí nà tú. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mi fi kọ́kọ́ ọ̀bá ara rọ̀ ò lè rò ó tọ̀ gbogbo ètò tí ń ràbọ̀ láti ló fi dá ìyàtọ̀ mọ̀ láàrin irọ́ àtòótọ́.
Òun ló fi dá ìyàtọ̀ mọ̀ láàrin irọ́ àtòótọ́.
Ilé mo fi sọ fún ọ wípé o ti ń ra nàláì bọ̀ látijọ́ yìí.
Nàtúrù dé o, Ó dé kẹ́ngbẹ́.
yìí. Mo sì mọ̀ pé lẹ́nu ìjẹta, ọ̀pọ̀ àwọn tó ti gba egbòogi yẹn tí wọ́n ti ń lò, wọ́n ó lè sọ pé "Mm-mm, eléyìí o, ìyàtọ̀ wà ń bẹ̀." Ẹ já lọ sí gáràjì àwọn ọlọ́kọ̀ nílùú Ayétẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láti Èrúwà, ọ̀nà èjìn láti wá àlàáfíà o, ọ̀nà èjìn o. ọ̀nà ọ̀run ní òjì o.
Àwọn èèyàn máa torílẹ̀-èdè Nàìjíríà wá àlàáfíà lọ òkè òkun.
Èèyàn lọ, èèyàn wọ plane lọ London láti wá àlàáfíà lọ, wọ́n wá ní ọ wá sí Ayétẹ̀ látẹ̀rúwà, ọlọ́nà jìn. Ah, Ọlọ́run ní fà iṣan ara wa dè wá mọ́lẹ̀.
Àmín.
Ọ̀nà òjìn Ayétẹ̀ ní gáràjì àwọn onímọ́tò la wà. Tẹ́ bá ti débẹ̀, ẹ ti rí tẹ́ǹtì, ẹ sì ti rí àwọn èèyàn tí ó jókòó. Bọ́ ọ bá ṣe dé sí náà, wọ́n sì tètè dá ọ lóhùn sí. Kò sì sí ojúṣàájú. Béèyàn bá ẹ dákun, ojú ẹni ojú bá ń kán, wọ́n sọ fún pé bóyá kọ́ padà wá, torí pàwọ̀ èso ojúṣàájú. Níbẹ̀ la wà láàárọ̀ ìyàgò 8, wọ́n ti débẹ̀ báyìí tí ìdágo 5 rọ̀lẹ́. Ìsọkùnrin, ìsobìnrin, ẹ mọ́kẹ̀tì láti yọjú sí wọn. Ẹ̀yin bá fẹ́ pè wọ́n pé tó ẹ̀yin ń bọ̀, nǹkan báyìí ní í ṣe wá, nọ́mbà tẹ́ lè pè sí 09069234633, 09069234633. A ṣàlàyé lórí àwọn àrùn infections táwọn ọ̀dọ́ ń béèrè lọ́wọ́ wa, infections, àkọlù àrùn, àkọlù àrùn láti inú ẹ̀jẹ̀ síra wọn ni.
Ẹ jáde ẹ̀ka.
Ẹ̀já dé ìpolówó ọjà.
Ká lọ sókè lọ́hùn náà, à ń padà bọ̀ wá.
Gbogbo Ìbàràpá méjèèjì, ẹkú àmójúbà. Khalifa Herbal Therapy dé. Iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tó ń pàjẹ́ bíi dógùn ìbílẹ̀ tí gbogbo ayé ń polongo. Marathon Extra Bitter ló gbọ́sẹ̀ lẹ́ra kalẹ̀ gbà fún gbogbo wa láti ṣàyẹ̀wò ara. Ká ṣètọ́jú kùdìẹ̀kudiẹ tí bá ní ìjàdágbò ara. Ó yá, má dúró, má rọsẹ̀. Má fọwọ́ tó ń dùn ẹ̀ sábẹ́ aṣọ. Khalifa Herbal Therapy ni ó yọjú sí lọ́fíìsì àwọn union tó ń bẹ ní gáràjì nílùú Ayétẹ̀. Látago 8 àárọ̀ dago 6 àrọ̀lẹ́ lẹ́yìn fi máa bá wa o. ₦2,000, 2,000 ní ẹmú dání tẹ́ ẹ bá ti ń bọ̀. Nínú ẹ̀ la ó ti gba Marathon Extra Bitter big bottle ńlá. Nínú ẹ̀ la ó ti fún yín ní Marathon Flusher. Nínú owó iná la ó ti ṣàyẹ̀wò fún yín. Mọ̀bí táìsàn tàbárùn lúgọ sí lágọ̀ọ́ ara. Ká tó lè mọ̀rú ìtọ́jú tá a ṣe fún yín. Monday April 14 títí di Saturday April 19. Lọ́sẹ̀ ìlera yóò fi máa wáyé nílùú Ayétẹ̀. Ẹ máa pe 09069234633. Khalifa Herbal Therapy lónìí. Gbogbo Ìbàràpá méjèèjì, ẹ jẹ́ wà lálàáfíà.
Tó ẹ káàbọ̀ padà níbi tí a ti lọ sí agbègbè Ìbàràpá méjèèje. Ẹ̀yin náà ẹ má sọ wípé kí ni wọ́n tún wí yìí, ah, ó léwu o. Ẹ jẹ́ ká fọwọ́ tó dára ká fi mú àlàáfíà. Owó kékeré náà ni owó tẹ́lòmíín fi ń ṣe fàájì, ó mà ju owó tí fi ń wá àlàáfíà lọ. Tó bá dé ibi tí wọ́n ti ń ṣe fàájì, ẹ pàgò rẹ̀, ẹ fún bàbá alágbájá, ẹ fún lọ́kàn, ẹ fún ní méjì, ẹ fún tọ̀hún. Ṣùgbọ́n ìwọ tó ń fún yàn, bó o lo ṣe mójútó?
O yẹ lé rárá rẹ wò.
Ò yẹ wò, ò yẹ wò.
Nípa àrùn Infection.
Àkọlù. Infections.
Àkọlù tí ẹ fẹ́ mẹ́nubà, ǹjẹ́ yìí mọ̀ pé ó ti di tọ́rọ́ fọ́n kálí báyìí? Àwọn ọmọ òde ìsìn, wọ́n ti ẹ̀ ń pè ní èdè kan, wọ́n ní sweetie, sweetie wọ́n ń pè, wọ́n ní tẹ̀yìn bá ti kó, ó ti wá pọ̀. Kí ni àwọn nǹkan tó tiẹ̀ kọ́kọ́ fà á?
Ẹn tí ó ń fà á náà ni wípé a ti mú ìlera wa ní yọ̀bọ̀kẹ́. Number one, ẹni tó pàdé tó rí rí inú ayé, tó pàdé lónìí, tó sì dáńgbálẹ̀, Tó dáàbò.
tó dáàbò.
Ah, bẹ̀rẹ̀ kéré.
Ọmọ tí ń ṣe, ọmọ tí ń gbé bọ̀, ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, láyé ìgbà kan, bàbá wa wọn èé sán omele ní ọ̀sán gangan ní àákó òrùn.
Lóòótọ́.
Torí pé bóòrùn bá ti mú,
Ọgbà lóòótọ́.
Kò yé mi ní.
Bóòrùn bá ti mú, oríṣiríṣi àrùn ni ló ti jẹ jáde lára.
Ó máa ń jẹ jáde lára.
Tá a bá súnmọ́bìnrin nírú àsìkò yìí, ó ṣeé ṣe kéèyàn kárùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa sìn láyé ìjọ́un, táwọn bàbá wa tí ìyàwó wọn bá ń ṣe èélà rẹ̀ lọ́wọ́, wọn ò ní súnmọ́ tí ì bá jẹ́ pé wọ́n ń wá ọmọ. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ọmọ wa nísìn, àti èélà ń bẹ o, Àtọ́tàwó àti ọ̀tàwó, àwọn kan ń wọ́n kàn ń
àtọ́tàwó.
Wọ́n máa ré òwú lọ.
Wọ́n kàn ré òwú lọ tí wọ́n ní.
Ohun tó mọ̀ nìyí.
Gbogbo orú àwọn nǹkan wọ̀nyí yóò máa fa infection sínú àgọ́ ara wa. Ẹlòmíì ọmọ bí ó yẹ kó tọ̀ sí, ẹlòmíì ọmọ ibi tá a dúró sí tá a ti ṣe gá, ẹlòmíì bá tún ṣe gá. Ẹ máa wò ó, tẹlòmíì bá dé, tó bá ń lọ títí ní ìsọkàn lè yà bẹ̀sẹ̀ ní ọkàn ní ó sì tú ṣòkòtò rẹ̀ ní ọba máa kò ní wo àgbègbè, kò ní mọ Tóun fẹ́ bẹ̀rẹ̀ sí.
tóun fẹ́ bẹ̀rẹ̀ sí.
Ìsóbìnrin, ìsọkùnrin, gbogbo àwọn nǹkan yìí ló yẹ ká máa lákèésí rẹ̀. Tí òòrùn bá sì ti mú ìtì ìtọ̀ tí à ń tọ̀, Ẹ̀yọ́ tá à ń ṣe yẹn yóò máa padà sójú ara, infection wọbẹ̀.
ẹ̀yọ́.
Tí infection bá dé, ẹ máa pé ara ìyàwó mi mo ti kó, whereas kì í sara ìyàwó.
Fúnra ẹ ló kó ń bí tó ti kó.
fúnra ẹ ló kó. Yàtọ̀ sí wípé oní méjì mẹ́ta tó ń kàn lu wọn, ọ̀tọ̀ lè yí wọn. Ìlú kan
tó ní wọn bíi dọ́sìnì lọ́wọ́.
Tó ń ṣẹ́gi mọ́ tákàrà wọn.
ìlú kan àrùn kan Ìlú kan àrùn kan. So bí bàbá sì bẹ̀rẹ̀ kásá bí ẹnu a lè dì bí ẹ̀lú, tá a bá bẹ̀rẹ̀, tá a bá tù bí ẹ̀lú, kò lè ta sọ ọ̀hún. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwa yóò wá dòdìdì sínú àgọ́ ara, kì í sì hàn jọ kan, pàápàá jùlọ tàwọn obìnrin láàrin ọdún 3, ó lè mọ̀mọ̀ pé nǹkan ń ṣe
Díẹ̀ díẹ̀ ni.
Nǹkan ti wọ̀ ńlá.
Ìwọ sì ń o sì ń O sì ń sẹ̀ǹgẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
lójoojúmọ́.
Òórùn mọ́.
Òórùn mọ́.
Ah, bẹ̀rẹ̀ kéré, ó ní àwọn àṣàyàn lọ́wọ́.
ń bọ̀ bá yá Awù ẹ ọmọ wípé ikú níbi bá ń lọ ní àlà oko ẹ̀pà olóhùn kan ṣàdédé máa bẹ́ pa.
yóò máa bọ́ sóun lẹ́nu kórókóró.
Ẹ ńgbà tó yẹ pé bí idán ni.
Iṣẹ́ tó yé ni.
Iṣẹ́ tó yé ni.
Bẹ́ẹ̀ ṣe wo eégún sẹnu jẹ́jẹ́ mo tí ọ̀gbọ́n ni.
So infection yìí, ó lè má jẹ́ èèyàn ronú ní oyún ní, ó lè máa jẹ́ kí orí ọmọ fọ́, ó lè jẹ́ kára ọmọ gbóná, ó lè jẹ́ kéèyàn ní àrùn ẹ̀jẹ̀ ríru. Tó bá pẹ́ lára jù, ẹ̀rí tẹ́lómi òwúkọ́ wúkọ́, wọ́n ní kọ́ yọ̀ lọ, infection ni o. Nígbà tí ó bá tọ́jú rẹ̀, yóò wá di kọ́ èyí, yóò di kọ́ àhúbì, yóò di kọ́ igbá, kò sóko tí wọn ò lè fún nígbà tí ó bá lọ lára bọ̀rọ̀. Nínú rẹ̀ náà, àwọn èèyàn gbà wípé infection tó bá pẹ́ lára jù, ńgbọ̀ ya àwọn Yorùbá wọ́n ní à ń pè ní àrùn AIDS àti kíná tí pé. Ṣùgbọ́n táwa gbàgbọ́ ni wípé kò sí tí infection lè kó bá
Ẹ má bínú, mo fẹ́ béèrè ìbéèrè kan lórí ibi tẹ́ ẹ dé òun. Ṣé ẹni tí infection bá mú nìkan ló lè máa lo oògùn infection ni, àbí ẹni tí ò mú ó lè máa lò ó?
Èèyàn máa lè máa lò láti prevent ẹ̀.
Kó tètè gbọ́ o.
Ìdí náà tí àwọn olóyìnbó ń pè ní
Nítorí jẹ́ ń béèrè gan ah, nítorí jẹ́ yẹn ò béèrè nù gbogbo téèyàn ń jẹ ní ìsinsìnyí sẹ́yìn mọ́ ibi tó ti ń wá
Kì í ṣe pé ńgbà tí nǹkan bá mú ni ló yẹ ká máa lò, ó yẹ ká máa lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti máa prevent wíwá nǹkan yẹn sínú àgọ́ ara wa. Ẹni tó sì ní náà, ó ní láti máa lò láti lè jẹ́ ó tì jáde kúrò nínú àgọ́ ara rẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin là máa bú obìnrin gbà tí a bá rí oyún ní, wọ́n ní "Ah, ìyàwó wa ní ṣe Kì í sì ṣe ìyàwó.
Ìyàwó ni. Wọ́n gan ni nǹkan ṣe.
Ẹyin tí ó jáde látara ọkùnrin kó tó dára obìnrin míì ló ti kú.
Tó yẹ pé yóò ti rẹ̀ ẹ́.
Ó ti kú. Wọ́n bá tiẹ̀ rẹ̀, a tún lè pé yọ́ta bí ọbẹ̀ ọba bá dán, ṣùgbọ́n ti kú lójú ọ̀nà kó tó dára obìnrin.
Débẹ̀. Tó bá débẹ̀ gan ọmọ lè mọ́ jọjọ́.
Bẹ́ẹ̀ ni. So ń bọ̀ bá ti wá kú kó tó dára obìnrin, ọ̀nà tóbìnrin lóyún dà?
Àbí?
Kò sí. So fún ìdí èyí, àtọkùnrin àtobìnrin ló yẹ ó tọ́jú ara wọn fún infection, pàápàá jùlọ ọkọ àtìyàwó tí wọ́n bá ti nírú rẹ̀ ní àgọ́ ara. Àmọ́ bóyá àwọn èèyàn fẹ́ pè, bóyá wọ́n ní ìbéèrè.
070477064, 070477064.
Ẹ má já gbàgbé pé 2,000 tí wọ́n ní ká mú lọ́wọ́ fún gbígba káàdì fún marathon bottle, big bottle fún marathon flusher àti àyẹ̀wò ọ̀fẹ́ ni o. Bí wọ́n bá kọ oògùn fún wa, ọ̀tọ̀ lówó tá
Ọ̀tọ̀ lówó oògùn o, kìí ṣe 2,000 lẹ́gbẹ̀ẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sì ń lọ àwọn ọ́fíìsì wa káàkiri, tẹ́ ẹ̀ ń lọ béèrè pé wọ́n ṣe promo lọ́wọ́, wọ́n ní 2,000 ní, kò sí ní àwọn Ìbàràpá láyé tẹ̀ là ń ṣe yẹn o.
Ìbàràpá méjèèjì
Tẹ́ ẹ bá dọ́fíìsì wa, iye tá à ń ta marathon ní ẹ̀ máa rà o.
Marathon big bottle.
Ẹ wá dákọ̀ àwọn ọ́fíìsì tí ó wà ní agbègbè ibi tá ẹ ti ń gbọ́ wa.
Nílùú tí wọ́n ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ ní ọjà Ìsìá nídìí àrà, à ń bẹ̀ ń bẹ̀ lọ́dọ̀ bàbá mẹ́ta àti àjànà òrò. Nílùú Ìsẹ́mi ń bẹ lọ́dọ̀ Bàsókà. Tẹ́ bá dèlù Adó Àwáyè, ọ wà ní ọ̀dọ̀ mọ́mí Èjìdé Olóògùn ní àgọ́ àfin ní Adó Àwáyè. Nísẹ́yìn, ọ̀nbẹ ní ilé bàbá Ọ̀kẹ́ ní ẹgbẹ́ Emperor filling stations ní barracks nílùú Ìsẹ́yìn. Ní Ṣakí, Rafiak filling station ní Kọ́láwọlé junction, níbẹ̀ ní ọ́fíìsì wa wà. Lọ́yọ̀ọ́, lọ́dọ̀ Ọ̀párẹ̀mí Ọlọ́dà ní ojú odò ẹran lówódé nílùú Ọ̀yọ́, níbẹ̀ ní àwa.
Ẹ já fún àwọn èèyàn láàyè.
Hello. Ẹ káàárọ̀ o, ẹ yí rédíò yín sílẹ̀ o.
Ẹ̀yin tẹ́ ẹ fi ń gbọ́
070477064, 070477064. Tá a bá ti wọlé, nǹkan àkọ́kọ́ tá a ṣe nìyí pé a yí rédíò wa sílẹ̀ dáadáa. Hello, ẹ káàárọ̀ o. 070477064. Àwọn ènìyàn pọ̀ lójú òpó òun.
Hello, ẹ káàárọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Owó pín ní sọ̀rọ̀ láti ìlú Ìṣẹ̀mílẹ̀.
Ẹ káàárọ̀ o, Mr. Kọ́wọ́pẹ́.
Àti dókítà wa, ẹ̀rọ bá yẹn wà tẹ̀yìn síwájú. Ilé ìṣẹ́yìn sì ní bàjẹ́. Ẹ ní oògùn yẹn wà ní ọ̀dọ̀ Bàṣọ́kà nílùú Ìṣẹ̀mílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ara ìṣẹ́ṣẹ́ bó lẹ́yìn ó ti máa lò.
Tí ẹ bá ti rà tán, tí ó bá ń ṣe ẹ̀, tó bá jẹ́ pé ẹ fẹ́ lò fún ni, yóò ṣàlàyé tí a Bẹ́ẹ̀ ṣe lò ó.
Bẹ́ẹ̀ ṣe lò ó.
Ọ̀dà kò ní bàjẹ́, bàbá tẹ̀rọ á pè yín.
Ẹ á fi nọ́mbà wa ta, á fi nọ́mbà wa ta, ẹ pè wá.
070477064.
070477006.
Bóyá kí n sì sọ báyìí pé àwa tá a bá fẹ́ lo marathon, tó bá jẹ́ wípé àrùn jẹ̀dí ni, ọsàn òrombó la fi lò ó, ládàpọ̀ mọ́ marathon. Tó bá jẹ́ pé hypertension ni, oyin la fi lò ó. Tó bá jẹ́ wípé ulcer ni, a lè fi mílíìkì lò ó, ká da mílíìkì pọ̀ mọ́ marathon, tàbí ògì àgbàdo funfun ká dà pọ̀ mọ́. Tó bá jẹ́ ikọ́ ni, á wọ́ mu marathon, á fi iyọ̀ díẹ̀ sí i, á sì fi òrí sí i, ọba tán. Gbogbo àwọn ọ̀nà tá a fi lè lò. Tó bá jẹ́ wípé eegun ara, iṣan ara, ara ń ro mí ni, á dàpọ̀ máa díẹ̀ yẹn. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes.
Ẹ káàárọ̀, kọ́ ibi tí ń pè.
Ìyá ojú òpó yẹn ọ̀dà tó gbogbo ẹ̀yin yẹn wá ọ̀fẹ́ gùn ní kóńkó ní àbìdí òkí ní ẹjá lọ sílùú Ayétẹ̀. Gbogbo àwa tá a wà ní gbogbo àrọ́kọ alágbàá ní Kájọlà ní ẹjá lọ sí ìlú Ayétẹ̀. Hello. Ah, ojú òpó yẹn ò ṣe dáadáa.
Àwọn ènìyàn pọ̀, wọ́n pọ̀ ń bẹ̀ ni láti wọlé. 070, a sì ní bí ìpè ẹyọ kan, ìpè ẹyọ kan náà ló kù báyìí láti gbé sí i nítorí àsìkò wa. Hello, ìpè ọ̀hún náà rèé o. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o, obìnrin lélẹ́yìí o.
Látòrí
Láti
oríta Òkè Gànà.
Ok, à ń gbọ́ yín pápápá.
Ṣé lẹ́yìn ìdí àrá yẹn kò síbi tí a tún ti lè ríra mọ́?
Ṣé lókè o?
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ nìkan ló wà lọ́wọ́ yìí. Tẹ́yìn náà bá wà fẹ́ jẹ́ alágbàtà, ẹnìkan ìjà mọ̀.
Ok. A bá fẹ́ jẹ́ alágbàtà yín, nọ́mbà wo la lè
Ẹ wọ́n pè lẹ́yìn ètò, ẹ mọ̀ náà ọ̀ya ìpè nọ́mbà ọ̀hún báyìí.
Nọ́mbà tí ẹ lè pè sí tẹ́ bá fẹ́ jẹ́ alágbàtà, 09069234633. Tàbẹ́yìn ní ìbéèrè kan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ iléeṣẹ́ Khalifa Herbal Therapy, àìsàn kan ṣe mí, ara kan ní ń dà mí láàmú, ṣé mo lè wá? 09069234633, nọ́mbà wa nìyẹn.
Tó ká mọ̀ fi léyìí ṣe lọ.
Ẹ tún nọ́mbà pè lẹ́ẹ̀kan sí.
Gbogbo ẹ̀yin tí Èrúwà tó dé Ìgàngàn, ẹja pàdé ní ayé tẹ àwọn èèyàn tí wà ń bẹ̀ láago 8 àárọ̀ yìí. 09069234633, òun náà ní nọ́mbà iléeṣẹ́ Khalifa. Aláfíà gbogbo wọ̀ nídìí fíafíà o, lágbára Ọlọ́run, àtúpàdé lálẹ́ láago 10. Ẹ ṣeun o, ẹ kú kalẹ̀.
Ẹ ṣe àdúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń gbọ́ wa láti àárọ̀. Àjímúnà ròyìn ò ní jù báyìí lọ lónìí. Ẹ já pàdé láago 2 sí aago 3 lórí ètò yín, ètò Asọ̀rọ̀ Sókè. Títí ìgbà náà, Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo pátápátá kájọ mọ́ fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó bá ṣe rí mọ́ rèé lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní, a sì tún rọ̀ yín pé tí ẹ bá gbádùn wa, mo tiẹ̀ mọ̀ yí pé ẹ gbádùn wa, ẹ tún jẹ́ ká pàdé tó bá di ní òwúrọ̀ ọ̀la ní àkókò kan náà, ní ìgbà kan náà, nílé iṣẹ́ kan náà, ìyẹn iléeṣẹ́ Ship 89.1 FM. Ẹ má gbàgbé, ìkéde yín àti ìpolówó ọjà yín ó ṣe kókó sì ṣe pàtàkì. Ẹ tún jẹ́ ká jọ pàdé pẹ̀lú olólùfẹ́ yín Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ tó bá di aago 8 sí aago 9 lálẹ́ òní lórí ètò Àṣà Dáyébá. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmí débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o. Ẹ kú kalẹ̀.
Gbogbo Ìbàràpá méjèèjì, ẹkú àmójúbà. Khalifa Herbal Therapy dé. Iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tó ń pàjẹ́ bíi dógùn ìbílẹ̀ tí gbogbo ayé ń polongo. Marathon Extra Bitter ló gbọ́sẹ̀ lẹ́ra ká.